إن الحمد لله نحمده ونستعينه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وعلى كل من تبع سنته وسلك مسلكه واختفى بأثره إلى يوم البعث والنشور. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ṣẹ́ ẹ̀mí wa kù títí di ọjọ́ tí ò ní yìí. A dúpẹ́ fún un láti ibi tí a ti bẹ̀rẹ̀, a sì dúpẹ́ fún un níbi tí a bá dé. Ọlọ́run ọba má ṣà gba ọpẹ́ wa. A tọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, Ọlọ́run má ṣà bá wa sí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sọ̀hábí ẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà fún wa títí di ọjọ́ gbèǹde. Amma ba'd. Makanatu sọ̀hábàtì fil Islam. A fẹ́ sọ̀rọ̀ nípa ipò wo lọ́lọ́run tó àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ipò wo lọ́lọ́run tó wọ́n sí nínú Islam. Eléyìí ni nǹkan tí a fẹ́ sọ ọ̀rọ̀ lé lórí. Màá pín ọ̀rọ̀ sí ọ̀nà márùn-ún. Ọ̀rọ̀ àkọ́kọ́, fi ahamiyati hadha al-mawdu'. Kí ni pàtàkì ọ̀rọ̀ àwọn sọ̀hábà fún àwa tí a jẹ́ mùsùlùmí, pàtàkì jùlọ ní àsìkò tí àwa ti bá ara wa? Àkọ́kọ́, ẹ rí wípé kò sí iyèméjì ń bẹ wípé tí a bá ń sọ pé ẹ̀sìn dáadáa ní Islam, a lè fi rinlẹ̀ pé ẹ̀sìn dáadáa ni àfi kó já sí pé àwọn tí wọ́n gbà wá fún wa èèyàn dáadáa ni wọ́n. Ìyẹn ló fà tó fi já sí pé táwa bá ń sọ̀rọ̀ àwọn sọ̀hábà, ọ̀rọ̀ yẹn ju ọ̀rọ̀ yẹn ó ju torí tí wọ́n lọ, torí ẹ̀sìn gangan la fi ń sọ̀rọ̀ wọn. Kìí ṣe torí pé wọ́n jẹ́ ọmọ ènìyàn kan àbí torí pé wọ́n wá ní àsìkò kan. Bóyá ni wípé à ń sọ̀rọ̀ àwọn èèyàn tó já sí wípé tá a bá fẹnu àbùkù kàn wọ́n, àbùkù ti kan ẹ̀sìn wa, torí wípé ẹ̀sìn yóò dọ́dọ̀ wa àyàfi láti ìlànà wọn ló gbà dọ́dọ̀ wa. Ìyẹn ló sì fi fà tó fi já sí pé gbogbo ẹni tí èèyàn bá gba ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, irú èèyàn tó bá jẹ́ yóò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tí èèyàn gbà lọ́wọ́ ẹ̀. Eléyìí ní ìdí àkọ́kọ́ tí ọ̀rọ̀ àwọn sọ̀hábà tó fi ṣe pàtàkì fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó báyàn nínú jẹ́ pé bí àwọn ọ̀rọ̀ yìí ṣe ṣe pàtàkì tó àti bí ìnímọ̀ nípa wọn bó ṣe tó nínú ẹ̀sìn wa, ó fọwọ́ kànyàn lẹ́mìí pé a wà ní àwùjọ tó yá sí pé à ń fojú wa rí, a sì ń fi ojú wa kà nínú tírà wípé àwọn èèyàn wọn ò mọ ipò tí àwọn sọ̀hábà yìí, wọn ò mọ ibi tó yẹ kí ó wà. A rí wípé nínú àwọn ẹ̀yà nínú Islam, àwọn tí wọ́n ṣàgbákò jù lára àwọn sọ̀hábà, àwọn làwọn tá à ń pè ní Shia. Ẹ ti máa mọ àwọn Shia ló kọ wọn. Àwọn Shia yìí yàtọ̀ sí nǹkan tí à ń lérò wípé àwọn tí à ń pè ní olórí bú ní Shia yìí pé àwọn nìkan ni wọ́n máa ń bú àwọn sọ̀hábà. A rí wípé nísìnyí àwọn tí wọn ò pera wọn ní Shia, àwọn náà ti ń fi ìmọ̀ bú sọ̀hábà, wọ́n ti fi ń ṣe nǹkan ọ̀làjú. Yìí kò fún wa ní àpèjúwe méjì tí a fi mọ̀ wípé nǹkan tí à ń sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ní ọdún tó kọjá, àti bọ́ nínú wàhálà yẹn tán ná. Nínú Ramadan ọdún tó kọjá, ẹ rí irú ẹ̀sìn tí ẹnìkan fi àwọn sọ̀hábì ànábì ṣe, pàtàkì jùlọ Abu Huraira radiyallahu anhu, ẹni tí ó gba ọ̀rọ̀ wájú nínú àwọn sọ̀hábì ànábì. Bẹ́ẹ̀ náà ẹ rí pé láìpẹ́ yìí, ní nǹkan tí ó ti ju bí oṣù 3 lọ, ọkùnrin kírímìnà kan ó kọ tírà, ó pè ní fi Sahih al-Bukhari bahthun wa muraja'a. Kánò ló lóhun ti wá báyìí. Ẹ rí nínú tírà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pé Abdullahi bin Umar sọ̀hábì ànábì, ó sọ pé òun ló lórí àwọn terrorist, pé òun ló gbé ìròrí fundamentalism wọnú Islam. So tó bá yẹ pé irú àwùjọ tá a wà ní, ó fi hàn wípé ọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà kìí ṣe nǹkan tí ó ti kárí.
Dépò pé ó wá yẹ kí a máa dákẹ́ lé lórí. Ìyẹn ló fà á tó fi já sí wípé ìlànà Islam níbi títilẹ̀kùn aburú òun ni wípé ká sẹ́ẹ̀tì àwọn nǹkan tí ò ní jẹ́ kí àwọn èèyàn kó sínú aburú. Kìí ṣe wípé ìgbà tán bá wá kó sínú ẹ̀ tán ká ṣẹ̀ṣẹ̀ wọ́n wá wá bá a ṣe fẹ́ yọ wọ́n. Gbogbo àwọn méjèèjì tí mo fi ṣàpèjúwe yìí, ó ṣeéṣe kí wọ́n má lẹ́bi lọ títí, torí wípé ilé kéwú kan náà ló pòròdúsì wọn jáde. Kò bá já sí pé gbogbo ilé kéwú ni wọ́n ti ń ṣàlàyé àwọn sọ̀hábà fún wa ni, irú àwọn náà ò bá ti kó sírú pàkúté yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú wọn yìí ṣàlàyé nǹkan tó bá jọmọ́ bá ń fún wa. Kàkà tí wọ́n fi sọ̀rọ̀ àwọn sọ̀hábà, wọ́n yà máa kí àwọn tí wọ́n dá lé kéwú lẹ̀ fún wa láti gbin ìfẹ́ tiwọn sínú ọkàn wa. Inú ọkàn tó yẹ kí ìfẹ́ àwọn sọ̀hábà wà, ìfẹ́ àwọn tí wọ́n dá lé kéwú sílẹ̀ òun ni yóò máa wà ń bẹ̀. Nas'alullah as-salama. Ìyẹn ló fà tó fi já sí wípé ọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà a gbọ́dọ̀ fi ṣeré rárá, a gbọ́dọ̀ mọ̀, torí ìdí àkọ́kọ́ tí mo ti sọ yẹn, òun náà ni pé tí ẹ̀rà bá fi lè ra àwọn sọ̀hábà, ayé Islam ti bàjẹ́. Tí nǹkan kan bá fi lè ṣe àwọn sọ̀hábà, tí epo bá fi lè ta sí aṣọ wọn lára, àwọn kọ́ o kò ní ṣe pẹ̀lú wọn o, àwọn wà on their own ni o, Islam gangan ni ó forí kó wàhálà. Nípa bẹ́ẹ̀, man huwa sọ̀hábà fi lugha wal istilah, àwọn wo là ń pè ní sọ̀hábà? Kí ni ìròyìn tí ó wà lára èèyàn ká tó lè ní nínú àwọn sọ̀hábì ànábì lẹ́nu yìí wà? Àkọ́kọ́ nínú èdè, sọ̀hábà wọ́n yọ láti fi sùhùbà. Ìtumọ̀ sùhùbà ni mùlázámà, ìdúnnímọ̀ nǹkan. Wọ́n wà ní sọ ibù lẹ́ni tó dúnnímọ̀ nǹkan. Eléyìí nínú èdè, ẹni tó dúnnímọ̀ nǹkan, tó bá rẹ, tó bá a ṣe, ìyẹn là ń pè ní sọ̀hábà nínú èdè. Ṣùgbọ́n nínú ṣẹ̀ríà Islam, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn onímọ̀ fi yéra wọn. Ṣùgbọ́n ó fẹ́ dàbí gbà wípé ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ lọ tí ẹnu sì kò lé lórí ni wípé ẹni tí definition rẹ̀ dáa jù, òun náà ni definition àfàwà Al-Hafiz Ibn Hajar Al-Asqalani nínú tírà wọn tó ń pè ní Nukhbatul Fikr. So definition wọn fún sọ̀hábà òun ló dáa jù láyé lónìí. Kí ni definition wọn? Wọ́n ní sọ̀hábà man laqiya nabiyya sallallahu alayhi wa sallam, ẹni tó bá bá ànábì pàdé. Nǹkan àkọ́kọ́ nù nínú definition tiwọn, nǹkan mẹ́rin ló papọ̀ tó já sí wípé at least a gbọ́dọ̀ rí mẹ́ta. Àkọ́kọ́, man laqiya nabiyya sallallahu alayhi wa sallam, ẹni tó bá pàdé ànábì. Àjẹsí pé ẹni tí ò rí ànábì rí láyé, tí lílo àsìkò sì dà wọ́n pọ̀, a lè pe irú onítọ̀hún ní kíni yẹn, a lè pe ní sọ̀hábà. Ntí àfa fi sọ pé ẹni tó pípàdé bá dàyàn pọ̀ tí wọ́n fi lò bẹ́ẹ̀, tí definition tí wọ́n fi dáa ju àwọn tó sọ pé man ra ànàbíyà, ẹni tó bá rí ànábì, òun ni pé àwọn kan bá ànábì pàdé, ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ afọ́jú wọn ò rí ànábì, àmọ́ ìpàdé ṣẹlẹ̀ láàárín wọn, wọ́n sọ̀rọ̀, ànábì sọ tiẹ̀, wọ́n gbọ́n tá ànábì sọ, ànábì náà gbọ́ tiwọn, àmọ́ wọn ò fojú wọn yìí dá ẹni tá à ń pè lánàbì mà, wọ́n sì ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́. So irú àwọn èèyàn torí pé wọn ò lójú tí wọ́n fi rí ànábì, àní sọ wípé wọn yẹn ṣe sọ̀hábà ni wọ́n fi ní man laqiya ànábì, ẹni tó bá pàdé ànábì. Ibẹ̀ yẹn lásán ó ti yọ àwọn kan tí wọ́n lo àsìkò pẹ̀lú ànábì àmọ́ wọn ò láǹfààní àti rí ànábì, àní máa pè àwọn yìí náà ní sọ̀hábà. Àwọn kan gbà yé ànábì, wọ́n gba Islam láwọn ìlú èmi, àmọ́ wọn ò láǹfààní àti rí ànábì sọ̀rọ̀ sáram sójú, àní máa pè àwọn èèyàn náà ní sọ̀hábà. Tàbí ńlá mọ̀ pé wọ́n àwọn tàbí tó tóbi tó ti yé. Kèé wá sí gbogbo ẹni tó rí ànábì ní sọ̀hábà, ẹlòmíì fojú méjèèjì rẹ̀ rí tó tún wá sí orí ibú. Làwọn àfi sọ pé wà úwà mùmínú, ó pàdé ẹnìkan kọ́, ó tún wá gbà fún un. Àwọn kan rí ànábì ṣùgbọ́n wọn ò gbà fún un. Àgbákò ní rírí ànábì tún padà jẹ́ fún wọn níwájú Ọlọ́run ọba pé ó láǹfààní àti bá àsìkò náà, ó sínú àwọn tó sóríire. Wàhùwà mu'min, ó gbọ́dọ̀ jẹ́ni tó ṣe kí nìyẹn tó nígbàgbọ́ nínú ẹ̀. Kí ni ìtumọ̀ ìgbàgbọ́? Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ mi ò ti wá wọlé pé kí là ń pè ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni tí èèyàn dì sọ́kàn tí ò tako èyí tó ń jáde lẹ́nu tó sì ń ṣe rẹ́gí pẹ̀lú iṣẹ́ téèyàn ń ṣe. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbọ́dọ̀ correspond ká tó lè pe nǹkan ní kíni yẹn ìgbàgbọ́. So ibẹ̀ yẹn làwọn ẹlòmíì tí wọ́n ń sọ fún ànábì kó àwọn gbà fún ànábì, ibẹ̀ yẹn làṣírí wọn ti tú. Àwọn tí wọ́n fi ẹnu sọ pé àwọn gbà ṣùgbọ́n nínú ọkàn wọn ọ̀tọ̀ nìkan tọkàn wọn ń ṣe, àwọn yẹn là ń pè ní munafiqun, wọn ò kí ń ṣe kí nìyẹn, wọn yìí ṣe sọ̀hábà.
Ìyẹn ló fọ́ tó fi já sí pé a ò kí ń sọ wípé mùnáfìkì wà náà sàhábà rárá. Ìyẹn tá a mọ̀ ń sọ ni pé mùnáfìkì wà ń gbà yá ànábì. Ká ẹ̀ gẹ́tì ẹ̀, torí pé kó o tó lè jẹ́ sàhábà already, o gbọ́dọ̀ ti fulfill iman. Ẹni tá a sì ń pè ní mùnáfìkì kò tí fulfill iman, torí pé ní tá a ń pè ní mùnáfìkì ni ẹni tó já sí wípé nǹkan tó ń sọ ó yàtọ̀ sí nǹkan tó dì sínú ọkàn. Pẹ̀lú bẹ́ẹ̀, kò sí mùnáfìkì ẹ̀yọ̀ kan nínú àwọn sọ̀hábì ànábì. Gbogbo àwọn mùnáfìkún wọn ò sí wọn mọ́nà àwọn sọ̀hábì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa mata ala islam, ó tún wá gbà fún ànábì, ó tún wá kú lé lórí, torí pé àwọn kan gbà fún ànábì díẹ̀ báyìí ni wọ́n ló ń kà, tó já sí pé wọ́n padà ya ìyàkuyà kó tó di pé wọ́n kú. Gbogbo ẹni tó bá gbà fún ànábì yìí tó padà wá yíwọ́ fún un kó tó kú, àní máa pè ní sọ̀hábà. Àá sọ pé ó ti jẹ́ sọ̀hábà rí ni. Ó ti ṣe kí nìyẹn? Ó ti jẹ́ sọ̀hábà rí. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ó rọrùn kéèyàn jẹ́ mùsùlùmí rí. Kìí ṣe gbogbo ẹni tó wà ní Islam ló lè fọwọ́ sọ̀yà kó rí ẹ̀ lòun ó kú lé lórí. Bẹ́ẹ̀ náà ni ìjẹ́ sọ̀hábà. Lọ́jọ́ tí àwọn èèyàn jẹ́ sọ̀hábà, ọ̀kan nínú àwọn sọ̀hábà ànábì ó sọ nínú àwọn tàbíìn, Ibn Abi Mulaika, ó ní laqad adraktu sab'ina min ashabi nàbí sallallahu alaihi wasallam kullun yakhafu ala nafsihi an-nifaq. Ó ní mo bá ń tó lé ní 70 náà sọ̀hábì ànábì tàbí lẹ́nu yìí. Ó ní òǹkálùkù wọn máa ń bẹ̀rù pé kí ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ òun kóhun tó kú. Òǹkálùkù ń bẹ̀rù wípé ṣé kìí ṣe pé àwọn padà wà nínú àwọn mùnàfíkùn tí wọ́n padà wá yọ àwọn kúrò nínú àwọn sọ̀hábì ànábì. So ẹ rí i pé ó di mẹ́ta mẹ́ta yìí ó kéré jù, ó gbọ́dọ̀ pé síyàn lára. Ṣùgbọ́n ibi tẹ́yọ̀ kan wá wà, ẹyọ̀ kan yẹn wọ́n ṣe ìyapa ẹnu òun yẹn ni pé wàláwó takàlà láti òrí dà. Kódà tó bá ṣe ìjásí pé lẹ́yìn ìgbà tó gbà fún ànábì ó padà yarí, ṣùgbọ́n kó tó kú Ọlọ́run tún padà pé padà wọlé, sàhábà náà yóò máa jẹ́. Ṣùgbọ́n àwọn kan sọ pé rárá, tó bá fi lè yarí nígbà tó ti yarí òun ó ti wà disqualified láti jẹ́ sàhábà. Kódà tó bá padà wọ Islam, àkọ́ kíkà bọ̀ pé mùsùlùmí náà ni. Àmọ́ pé àmọ́ àpè ń sàhábà kò ní jẹ́ sàhábà mọ́. Ṣùgbọ́n àfa ń sọ bí wípé rárá, tó bá fi lè padà sínú Islam sàhábà náà ni. Ìyẹn ló sì ṣe kí nìyẹn, ìyẹn ló tẹ̀sùn wọn jù. Àwọn eléyìí là ń pè ní sàhábà. Àwọn tí wọ́n bá nàbì wọ́n rí, wọ́n ṣe Islam, wọ́n wá kú lórí Islam, àwọn là ń pè ní sàhábà. Àmọ́ wá wò wípé èèyàn bá nàbì láyé, ó gbà fún, ó wá kú lórí Islam, kí wá ní big deal tó wà ń bẹ̀? Á wà ní tó bá jẹ́ lọ́dọ̀ tiwa náà ni kò sí big deal. Àmọ́ ńgbà tọ́lọ́run tó ní big deal yìí wá sọ wípé big deal ní lọ́dọ̀ tòun kọ́. Ẹni tó ní ẹ̀sìn, ẹni tó ní àlìjẹ́nnà, ó sọ wípé mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yìí ó kọjá nǹkan tí òun kọ́ máa ń pín fáwọn èèyàn. Àwọn tóun ṣe bẹ́ẹ̀ òun sàn wọ́n lẹ́sà ni. Ìyẹn láti wá lọ síbi àdílátú àdáàlàtì sọ̀hábà wà manzilatu fil Islam. Kí ni ipò àwọn sọ̀hábà nínú Islam? Ibo lọ́lọ́run bá tò wọ́n sí? A mú àyà wá, a sì mú àdéhìsì wá. Àyà àkọ́kọ́ tá a fi wọlé, Ọlọ́run sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní was-sabiquna al-awwalun. Ọlọ́run ní ha, àwọn tí wọ́n kọ́kọ́ ní àǹfààní láti gba Islam, àwọn tó já sí wípé nígbà tí Islam ó dé, àwọn ní first batch tí wọ́n kọ́kọ́ gba Islam. Ọlọ́run ní minal muhajirin, nínú àwọn tí wọ́n ṣe ìjírá, wal ansar, àtàwọn tí wọ́n gbà wọ́n lálejò. Ọlọ́run ní walladhina taba'uhum bi ihsan, àtàwọn tí wọ́n tẹ̀lé àwọn. Subhanallah, ẹ wo sọ̀hábà, ẹni tó tẹ̀lé wọn tún di olóríire látara wọn. Ìyẹn ló fọ̀ tó fi jẹ́ sí pé olóríire lèyẹn máa ń tẹ̀lé téèyàn fi máa ń di olóríire. Téèyàn bá tẹ̀lé olórí ibú, orí ibú ní ó gbẹ̀yìn tèèyàn náà. In tó wà níbí ó ti kọjá ọ̀rọ̀ tiwọn nìkan. Ọlọ́run tí wọ́n ń ṣàlàyé àwọn tí wọ́n tẹ̀lé àwọn tí ò bá nàbì, àwọn yẹn ni wọ́n bá, wọ́n sì tún dolóríire. Ọlọ́run ní radiyallahu anhum, Ọlọ́run ní mo ti yọ́nú sí wọn. Mo ṣe kí nìyẹn? Mo yọ́nú sí wọn. Wa radu anhu, àwọn náà láwọn yọ́nú sọ́lọ́run. Wa a'adda lahum jannatin tajri tahtaha al-anhar. Ọlọ́run ní mo ṣe ládìíwọ̀n pé àlìjẹ́nnà ni ó jẹ́ tiwọn. Sẹ́ẹ̀mọ̀ kéékèèké ọdún kan nísìnyí tí ẹnìkan ń sọ wípé kò sí ẹnìkankan tí Ọlọ́run fún ní sàtífíkẹ́tì àlìjẹ́nnà, pé àwọn onígbà gbogbo àdìsí tó sọ wọlé, kò sí wàhálà, dá gbogbo àdìsí tó sọ nù, ó tún dá àyà yìí náà nù o. Torí wípé àyà ló fi rinlẹ̀ wípé àwọn sọ̀hábì ànábì látàyé láti mọ ibi tọ́rọ̀ ń já sí. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ̀rọ̀ àlìkìyàmà kò sì sí ẹlòmíì, subhanallah, kò lè jọyàn lójú.
Ìwọ tó gbà wípé Ọlọ́run fáwọn kan ní ṣàhádà ní tí gbogbo àwọn mùsùlùmí gbà, àwọn tí wọ́n wá ní 1400 ọdún lẹ́yìn ìgbà táwọn wọ̀nyẹn lọ, nínú àwọn tá a bá lágbègbè wa, sẹ́ẹ̀ mọ́ hálì jẹ́nà fún wọn lónìí? Nínú ẹ̀mí yín, sẹ́ẹ̀ gbà wípé àlìjẹ́nà wọn ń ṣèkì ni? Nígbà tẹ́ ẹ gbà fáwọn èèyàn wípé àlìjẹ́nà wọn ò ṣèkì, àwọn sọ̀hábí ànábì ló wá di wípé Ọlọ́run ò fẹ́ nìkan kan sáádà àlìjẹ́nà. Subhanallah, níta gbangba. Tó o bá fẹ́ takò àdìsí, ó takò Quran. Ìyẹn ló fà tó o bá fi lè wọnú tàn dáadáa. Gbogbo ẹni tó takò àdìsí ló padà takò Quran. Àpẹẹrẹ pé yóò kú sórí kèfèrí ni kéèyàn máa takò àdìsí. Ìyẹn pé ànábì sọ báyìí, tó o bá ti ń takò, ó padà kó sí ti Quran náà. Ó ò ní takò ànábì kó o má padà takò Ọlọ́run ọba. Ọlọ́run kò sọ wa ń bẹ̀. Ẹ wò ó mi ní sọ, Ọlọ́run ní èhún pèsè àlìjẹ́nà kalẹ̀ fún wọn, khalidina fiha abada, wọ́n wọ̀ wọ́n ní àlìjẹ́nà lọ láéláé ni. Dhalikal fawzul azim. Ọlọ́run ní èrè wo ló tún tó eléyìí? Èrè wo ló tó eléyìí? Kéèyàn kú kọjá sí pé látọjú ayé ẹ̀ ló ti mọ ibi tó rùn ó já sí. Bẹ́ẹ̀ sì ni inna Allaha la yukhliful mi'ad. Ọlọ́run ọba tí èyí àdéhùn ni, bó ṣe sọ yìí bá ṣe bá náà nù, kéèyàn àdéhùn. Ẹ tún gba ayé mi. Ọlọ́run ní Muhammadu Rasulullah. Ọlọ́run ní ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, èmi ni mo rán. Walladhina ma'ahu, ṣe wá rí àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀? Àwọn wo ló wà pẹ̀lú ànábì jama? Àwọn sọ̀hábí ànábì. Ó ní àṣìdáhù alal kufar, wọ́n máa ń lè mọ́ àwọn tí wọ́n bá ṣe tọ́lọ́run ni, wọ́n máa ń lè mọ́ wọn gan. Ruhama'u bainahum, ṣùgbọ́n tó bá wà láàrin ara wọn, akẹ́ni, olùkẹ́ni, aláàánú ni wọ́n jẹ́ fúnra wọn. Ọlọ́run ní tarahum ruk'an sujadan, ó rí wọn pé ẹni tí ó máa forí kalẹ̀ fún Ọlọ́run gbogbo ìgbà ni wọ́n. Ọlọ́run ní sọ̀rọ̀ ifá gbogbo ìbádà tí wọ́n ń ṣe, níbo Ọlọ́run ti yọ sí ìwọ tó wá sọ fún ọ wípé òun gbà ọ́ ní rúkà, pé nínú àwọn tó forí kalẹ̀ ló wà? Àìmọye ẹni tí ó forí kalẹ̀ láyé tó já sí pé lọ́jọ́ tí àwọn tó forí kalẹ̀ bá ń wà lìjánnà, inú náà lòun wọ̀. Àwọn kan ló wá forí kalẹ̀, lọ́lọ́run wá ń sọ pé òun rí wọn o, òun sì gbà wọ́n lẹ́rú. Kìí ṣe ikú àwàdà. Yabtaguna fadlan minallahi wa ridwana, wọ́n ń wá àánú Ọlọ́run, wọ́n ń wá ìyọ́nú Ọlọ́run. Eléyìí làwọn onímọ̀ ń pè ní tazkiya, ìfọnimọ́. Ọ̀rọ̀ àwọn sọ̀hábà ó kọjá ọ̀rọ̀ táwa pe kọ́nfẹ́rẹ́nsì táwọn wa kó tíra jáde fúnra wa pé séèyàn rí ni wọ́n ní àbí wọ́n séèyàn rí. Lẹ́yìn ìgbà tọ́lọ́run lòun gbà wọ́n léèyàn rí, ẹni tó bá lòun ò gbà wọ́n léèyàn rí, àpẹẹrẹ pé èèyàn bú ni lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ibi tọ́lọ́run bá sọ̀rọ̀ sí, ẹni ó bá ní òrí bẹ́ẹ̀, òun àtọ́lọ́run ló lẹ́jọ́ rò. Ẹ tún wo bòmí, Ọlọ́run ní laqad radiyallahu anil mu'minin. Ọlọ́run ní ìwà nẹ́bì, mo ti yọ́nú sí àwọn olùgbàgbọ́ òdodo. Àwọn olùgbàgbọ́ òdodo wo? Idh yubayi'unaka tahta shajara, nígbà tí wọ́n múlẹ̀ pẹ̀lú ẹ̀ lábẹ́ igi. Igi ọjọ́ náà ni wọ́n ń pè ní shajaratu ridwan, lábẹ́ igi. Ọlọ́run ní gbogbo iye wọn tó jẹ́ sí pé ẹ mara yín, èmi náà sì mọ iye yín. Gbogbo iye wọn tí wọ́n múlẹ̀ lábẹ́ igi, èmi Ọlọ́run yọ́nú sí wọn. Ìyọ́nú Ọlọ́run yìí wà pẹ̀lú èèyàn kéèyàn tó wá wọnú náà. Ọlọ́run lòun yọ́nú sí yàn, èèyàn tó wá wọnú náà, irú yọ́nú wo nù? Tó sì já sí pé ìwọ tó ṣiṣẹ́ dáadáa náà, ìyọ́nú Ọlọ́run láfi wà lìjẹ́ náà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run wá sọ wípé fa'alima ma fi qulubihim. Ọlọ́run ni mo ti mọ tó wà nù ọkàn wọn, mo rí pé kò sí mùnàfíkì nù wọn, mo rí pé kò sínú àwọn tó múlẹ̀ lónìí tí ó kú ní kèfèrí. Àwọn sọ̀hábí ànábì nìyàwó, àwọn tó yá sí pé Ọlọ́run gangan ló ṣe tazkiya wọn wípé àwọn eléyìí ẹ̀sà ni wọn. Ìbòmí Ọlọ́run ní laqad taba Allahu ala nàbì. Ọlọ́run ní ìwà nábì, èèyàn níwà láyé kó mọ̀mọ́ ní àṣìṣe díẹ̀díẹ̀. Ó lè jẹ́ èyí tó mọ̀ọ́mọ̀ dá, ó sì lè jẹ́ èyí tí ó mọ̀ọ́mọ̀ dá. Àtẹ̀yí yòówù tó lè wù kó jẹ́ ń bẹ́ẹ̀, èmi Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Gbogbo àṣìṣe èyí tí wọ́n dá sí Ọlọ́run, èyí tó dá tó mọ̀, ó dà mo fojú fò. Ẹni tí ó bá wá question mi kó wá question mi. Nígbà tí èèyàn ṣe Ọlọ́run tọ́lọ́run wá ní ibi tọ́rọ̀ ẹni tí ò sẹ̀mí rí yóò já sí lọ́rọ̀ yóò já sí. Ta lẹni tí ó kó eré Ọlọ́run pé ah, but kò yẹ kó ṣe báyẹn? Ta lẹni tó tó bẹ́ẹ̀? Ọlọ́run wá ní wal muhajirina wal ansar, mo yọ̀ǹda àwọn muhajirin, mo yọ̀ǹda àwọn ansar. Ìyìn sọ pé wọn ò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ wọn, ó dà mo fojú fò. Alladhina taba'uhum fi sa'atil usra, àwọn tó yẹ sí pé wọ́n tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam lásìkò tílẹ̀ le. Eléyìí làwọn sọ̀rọ̀ bí ànábì. Ayé là ń fa yìí fún wa àti ìdèbí àdéhùn. Nǹkan tá a rí nínú ayà yìí òun ni wípé àsáwọn ẹ̀dọ́ Ọlọ́run kan bẹ nínú ẹ̀sìn yìí.
Tó já sí wípé nínú àdìọ́kàn àwọn mùsùlùmí ni wípé tó bá lọ yá alkiyama, nínú àwọn tí wàhálà alkiyama ò ní bá ni wọ́n wà. Nínú àwọn tó já sí wípé kókò lọ́jọ́ alkiyama, a fẹ́ wo proposal fíìmù tọ́lọ́hún lòun play fún wa ni. Ó ti ní báyìí lòun ṣe ṣe káwákọ̀ mọ́ wo fíìmù lókù, torí pé fíìmù tí wọ́n ti ṣe kalẹ̀ lọ́rọ̀ wọn. Bí wọ́n ṣe wà lìjẹ́nà kárí nìkan tó kù. Kò sí ẹlòmíì nínú Islam tó ní irúkọ yìí. Téèyàn bá ń béèrè pé kí làwọn sàhábà fi jọ àwọn tá a ṣe sàhábà lọ, ìdáhùn nìyẹn. Wọ́n mọ̀ pé àwọn wà lìjẹ́nà látàyé. Sọ ẹni tó sọ pé wọ́n wà lìjẹ́nà látàyé tí kìí ṣe tẹ́lẹ̀ tán o, because tẹ́lẹ̀mí bá jẹun yóò tán, kò sí tí èpèrà rẹ̀. Tẹ́lẹ̀mí bá jẹun yóò tán tó tà kàkà, àwọn ọ̀rọ̀ tí yóò sọ̀rọ̀ mi tó bá di àárọ̀ tẹ́ bá lóun ló sọ, yóò ní sáwà láti sọ lóòótọ́. Nígbà téèyàn jẹun yóò tán tó wá sọ fáwọn ọmọ lẹ́yìn pé ẹ sáà mọ̀ kó wọn wà lìjánà, gbogbo wọn ní àmọ́ oyin tó bá lọ já lìjánà òun ó fin gbogbo yín símu. Tóun máa ti wà lìjánà òun kàn máa fi kó ń kálukú máa gbárí rẹ̀ lọ́wọ́, ó ń kálukú máa wọlé rẹ̀ lọ́wọ́. Tí èsè tẹ̀tàn kódà gangba tá a fi wà ń lè ké nínú àwọn àkídà tí wọ́n gbìn sí wa lẹ́mìí, òun ni wípé wọ́n já rí wípé gbogbo àwọn tí wọ́n ń pè fún wa lẹ́ni Ọlọ́run, táwa ò sọ pé wọ́n èsì ẹni Ọlọ́run o, a sọ pé wọ́n èsì ẹni Ọlọ́run o, a sì mọ̀ bóyá ẹni Ọlọ́run ni wọ́n o, torí tí yóò bá mọ̀ nípa rẹ̀ kéèyàn má dá sí i. A sọ pé ẹni Ọlọ́run ni wọ́n o, a sì sọ pé wọ́n èsì ẹni Ọlọ́run. Àmọ́ nínú tó máa ń gbìn sí wa lẹ́mìí ni wípé ọ̀rọ̀ àwọn eléyìí wọn ò sẹ́ nídìí àdúrà. Wàláhì ẹni tó bá nígbàgbọ́ lórí ẹlòmíì yàtọ̀ sáwọn tí mo sọ yìí, ó kàn tún fẹ́ fìyà jẹ nínà lọ́dọ̀ Ọlọ́run. Torí gbogbo ìgbà tó yẹ kó fi máa ṣàdúrà fún ló fi máa tàwọn èèyàn pé ẹ má ṣàdúrà fún àwọn eléyìí oníṣòro. À kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá já sí pé Ọlọ́run lòun yọ̀ǹda ànẹ́bì sọ̀rọ̀ sálám, ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ tá ànẹ́bì sọ. Ànẹ́bì sọ wípé ma ahadun minkum amaluhu yudkhilu aljanna, kò sí ẹnìkan nínú yín tí iṣẹ́ rẹ̀ yóò gbé wà àlìjánà. Wọ́n ní wàlà anta ya Rasulullah, àti wọ́n òjíṣẹ́ Ọlọ́run. Ó ní wàlà ana, kódé mi náà, illa an yatagammadani Allahu bi rahmatin min, àfi kọ́ lóun bá fi àánú rẹ̀ wò mí. Ẹni tí wọ́n fún sáadà àlìjánà ó tún sọ pé kò dóhùn lójú. Ẹ wọ àwọn wòlíì èké tó kún ayé lónìí, wòlíì tí ó mọ̀ sọ fáwọn ọmọlẹ́yìn pé òun lòun ó kó yín wọ àlìjánà. Ọ̀kan nu wọn ó ní wà máa ra ni wà máa ní ahábà ni fi jannatin bila buhutani. Ó ní ẹni tó bá rí mi tó sì fẹ́ràn mi yóò wà àlìjánà tí ò sí kankan tí èèyàn fi lè pè nírọ́ nínú àwọn criminal century táwa yìí. Ọ̀kan nu wọn ló sọ bẹ́ẹ̀, ọmọ West Africa ń bí iná ló sọ rẹ̀. Nígbà tó jẹun yóò tán tí èrò pọ̀ yìí wọ́n ń ṣe báyìí, gbogbo ẹni tó bá ti rí òun ó sì jọba àlìjẹ́nà. Àwọn èèyàn wá ń fi ìdígbò rí pé aṣoríire a sí èèyàn tẹ̀lé àtẹ̀lé yẹ̀wò àlìjẹ́nà, wọ́n wá ń jó wọ́n ń rìn di. Ẹ wo ẹ̀tàn ọlọ́mọdé àtẹ̀ra wa tó yá sí pé nígbà tá a bá bára wa nínú iná láti wá mọ̀ pé ọ̀rọ̀ yìí síríọ̀sì. Ó di ẹjá lọ pẹ̀lú hadith Imran ibn Hussein. Ó ní qala Rasulullah sallallahu alaihi wasallam, ó ní ànábì ní khairu ummati, àwọn tó lóore jù náà àwọn tó ṣe tèmi, kọ́rní òun làwọn tá a jọ lò àsìkò, àwọn tá a jọ lò àsìkò ló lóore jù, kò sí ẹlòmíì tí ó lóore tó wọn mọ́. Ìyẹn ló fọ̀tọ̀ fi já sí pé ó ti di àṣà nínú ẹ̀sìn wa, ní tá à ń pè ní kísọ́sù sọ̀hábà, ká máa sọ̀tà àwọn sọ̀hábà. Gbogbo tó lọ́n sọ yìí nǹkan kí síbẹ̀ o, píríncípù ni wọ́n ń pe gbogbo eléyìí, Ọlọ́run lòun yọ́nú sí wọn. Ìyẹn tá à fi ń kọ́ ìtàn wọn ni wípé ẹni tọ́lọ́run lòun yọ́nú sí, ìbò ló ṣe lólé ayé tó fi wá dìsáàbù kọ́lọ́run yọ́nú sí. Ìyẹn la fi máa ń ka ìtàn àwọn sọ̀hábà. Ẹ sì rí wípé àkàtàn sọ̀hábà kan rí kóńkálùkù máa yẹra rò pé ha ọ̀nà wa máa jìn o, àwọn ẹ̀dá kan tún làwọn eléyìí. Confirmation gbogbo tọ́lọ́run sọ là ń wá káàkiri. Ọlọ́run lòun yọ́nú síyàn, ó ló wà lìjánà látàyé. Àwa ń wádìí pé kò lè jẹ́ lásán, torí pé àlìjánà Ọlọ́run èé sí ọ̀rọ̀ fada Christmas tó yá sí pé 100 naira lè yóò fi wọlé. Téèyàn bá ti wọlé yóò kó bisikíìtì, yóò kó súwìtì, yóò kó gbogbo nǹkan fún yàn. Ọ̀rọ̀ àlìjánà ò rí báwọn, ìyẹn tó ọba ṣe òun lọ́gbà. Láfi ń wádìí láti fi kọ̀nfàmù ọ̀rọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. In fact, Jábìr sọ, ó ní qala lana Rasulullah sallam yawm al-Hudaybiyah, ó ní ànábì sallam sọ fún wa ní ọjọ́ súlíwùl Hudaybiyah, ọjọ́ àtúnṣe Hudaybiyah láàrin mùsùlùmí àti kèfèrí. Ó ní sọ pé antum khairun nas al-ard. Ó ní ànábì sọ pé ẹ̀yin lẹ lóore jù lórí ilẹ̀ lónìí. Ẹ wò, ẹ wá fi ọ̀rọ̀ tí ànábì sọ lẹ̀, ẹ lọ wádìí ìtàn yìí dáadáa. Lọ́jọ́ tí ànábì wà láyé, àwọn tí wọ́n jẹ́ kèfèrí lọ́jọ́ náà tí wọ́n gbà fún, tí wọ́n bá rí àwọn sọ̀hábà tí wọ́n gbà fún ànábì, ẹ lọ béèrè nǹkan tí wọ́n ń sọ ń pa wọn pé ah, Èèyàn kan ló tírẹ́nì àwọn eléyìí. Ìgbà tí ànábì fi kú tán, tí sọ̀hábà ẹ̀yọ̀ kan bá tẹ ìlú kan, ọlá pé Ọlọ́run ní kò sáà ànábì mọ́ láyé ni. Dìwé báwọn èèyàn ṣe tó máa ń wo àwọn sọ̀hábà pé sàábì ànábì mọ́ ni máa ń lọ wọn, tí àwọn èèyàn máa wọ́ tẹ̀lé wọn lẹ́yìn pé àwọn gbà ń pé èèyàn lè tẹ̀lé àwọn eléyìí àfi kó sórí rẹ̀, torí pé Ọlọ́run sọ pé walladhina taba'uhum bi ihsan. Dọ̀míìrù jámù ló ló ń bẹ́ o. Hum yẹn kìí ṣe sí ànábì, kìí ṣe àwọn tó bá tẹ̀lé ànábì, àwọn tó bá tẹ̀lé ta ni? Àwọn sọ̀hábà radiyallahu anhu. Ọlọ́run ni wọ́n ti ṣàgbákò ìyọ́nú wọn Ọlọ́run pẹ̀lú pé wọ́n tún tẹ̀lé àwọn èèyàn náà lásán. Àwọn èèyàn máa ń wọ́ tẹ̀lé wọn ni, torí pé àwọn èèyàn rí i pé kìí ṣe àwọn èèyàn lásán ni wọ́n ń pè sí sọ̀hábà. Ẹni tó bá bí sásìkò yẹn, ó ti wà nù kádàrá pé nínú ẹni tọ́lọ́run fẹ́ sà lẹ́sà lẹ́ni náà wà. Abdullahi bin Mas'ud radiyallahu anhu, ẹ̀rí pé nínú ọ̀rọ̀ rẹ̀ tó gbajúmọ̀ ló fi sọ pé inna Allah astafa nabiyya min bani Kanana. Ó ní Ọlọ́run sa ànábì jáde látara àwọn bani, ó ní istafa Quraish min bani Kanana, kí ó yọ Quraish látara bani Kanana. Wastafa nàbí min Quraish, ó wá yọ ànábì jáde látara Quraish. Ó ní lẹ́yìn náà Ọlọ́run wá wo ọkàn ọmọ aráyé, ó wá rí pé àwọn owó lọ́kàn wọn mọ́jú. Fastafa min sọ̀hábà, Ọlọ́run wá yọ àwọn sọ̀hábà látara àwọn èèyàn, àwọn tọ́kàn wọn mọ́jú lórí ilẹ̀, àwọn Ọlọ́run sọ di sọ̀hábà. Ọlọ́run mọ́sà báyà ní sí gbogbo wọn. Hukuku sọ̀hábà, kí ni ìwà àwọn sọ̀hábà lórí àwa tá a jẹ́ mùsùlùmí? Gbogbo wọn tó bá wọn pé mùsùlùmí ni ọ́, bó o ní sọ̀hábà sì gbọ́dọ̀ rí lọ́dọ̀ rẹ̀, ìwọ̀ wo ni wọ́n ní lórí wa? Àkọ́kọ́, mahabbatuhum wa muwalatuhum, ká fẹ́ràn wọn ju ẹlòmíì lọ àfànẹ́bí sallallahu alayhi wa sallam. Ìfẹ́ ó ní ipò, ó sì nípele. Jàmáà, àṣì ẹ̀sìn gbá o. In fact, ní àwùjọ wa, ẹni tó bá kọ́ oníkálukú ń kéwú lèèyàn máa ń fẹ́ràn ju ẹlòmíì lọ. Àké Islam wa débi wípé ǹjẹ́ èèyàn lè ṣe àgbákò níbi ìfẹ́? Èèyàn lè ṣe àgbákò níbi ìfẹ́. Àgbákò àkọ́kọ́ tó wà níbi ìfẹ́ ni pé tí èèyàn bá fẹ́ràn ẹnìkan ju Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ lọ, ó ṣàgbákò. Àgbákò ẹlẹ́kejì ni wípé o ní ẹnìkan tó fẹ́ràn ju ànábì lọ, wòlíì ló jẹ́ ni, àáfàá rẹ ló jẹ́ ni, ìyàwó ni, ọmọ ni, ọwọ́ ní ìfẹ́ rẹ̀ ju ànábì lọ to the extent wípé tí ànábì bá sọ pé ṣe báyìí ni, ah, ìyàwó mi ni problem mi, bálágà bá ti yọ̀ǹda fún mi nísìnyí máa ṣe gbogbo ẹ̀, ó ti ṣe àgbákò. Ọwọ́ fẹ́ràn ẹnìkan jù àwọn sàhábì ànábì lọ. Wàláì, ẹnìkan nínú àwọn ọmọ ṣéwù ńláńlá ẹni ní tó ti súnmọ́ bí ọdún 13 yìí mo wá ń kí ó lọ́dọ̀ mi. Mo wá sọ fún lọ́jọ́ kan, mo wá nínú Ṣéwù Tìjání àti Abubakar, ta ló jura wọn lọ? Ṣéwù Tìjání tó wá ní 250 years, 250 years sísìn ní Ṣéwù Tìjání wá. Àwọn sọ̀hábà wá ní 1438 years. Ọ̀nà jìn. Mo ní ta ló jura wọn lọ? Ustazi, ìbéèrè ńlá lẹ, àwọn àgbàlagbà ló lè dáhùn béèrè yìí. Mo ní àwọn àgbàlagbà ló lè dáhùn ìbéèrè Abubakar, ẹni tó yẹ pé lẹ́yìn ànábì ẹni tó tún kàn, àti Ahmada Tijani. Ẹ̀wọ̀n táwọn èèyàn sẹ́sìn dá, ẹni tó ń kálukú bá ti kọ́ òun ni yóò máa fẹ́ràn ju ẹlòmíì lọ. Nínú àgbákò tí èèyàn máa ń ṣe nínú ẹ̀sìn o. Ẹ̀sìn wa ti tó, ẹni tó gbọ́dọ̀ fẹ́ràn jù Ọlọ́run lákọ́kọ́, lẹ́yìn náà nábì, lẹ́yìn náà Abubakar, lẹ́yìn náà Umar, lẹ́yìn náà Usman, lẹ́yìn náà Ali, lẹ́yìn náà àwọn mẹ́fà tí wọ́n fún ní sàárẹ̀ àlìjánná, lẹ́yìn náà àwọn ìyàwó ànábì, lẹ́yìn àwọn ìyàwó ànábì, gbogbo sàhábà. Lẹ́yìn náà ló tó wá kan àwọn tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa. Bí yẹn bá ṣe ń ṣiṣẹ́ dáadáa, bẹ́ẹ̀ ló sì máa fẹ́ràn rẹ̀ sí. Kì í ṣe kókò fẹ́ràn yẹn ní fẹ́ràn àfọ́jú tí ò ní ìtumọ̀ kankan. Àgbákò tá a ṣe nù. Gbogbo ẹni ó bá dálé kí ó lẹ̀ lónìí yìí, gbogbo tó yẹ kó mọ ṣàlàyé fáwọn ọmọlẹ́kẹ́ ó ní àwọn òwúlò yẹ kó fẹ́ràn, ìfẹ́ ara rẹ̀ ni ó gbìn sọ́kàn àwọn ọmọlẹ́kẹ́ ó. Pé tẹ́yìn náà bá ti jáde, ẹ lọ́ máa pariwo mi. Gbogbo tẹ́ bá ti dé, ẹ máa pariwo mi. Ní tí kálukú ń gbé fúnra wọn nù o. Ma abatuhum wa muwalatuhum. Ẹ̀tọ́ wọn àkọ́kọ́ ni pé ká fẹ́ràn wọn ju anybody lọ. Ọlọ́run ní wal mu'minuna wal mu'minatu ba'duhum awliya'u ba'd. Mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin, wọ́n mọ̀ fẹ́ràn ara wọn ni. Tó bá jẹ́ mùsùlùmí lásán lè yéhùn, bó wà láwọn sọ̀hábà. Nínú àdìsí Anas, ó ní anabi sọ̀rọ̀ sálám sọ pé ayatul iman hubbul ansar. Anabi nínú àpẹẹrẹ tẹ́ẹ̀fì mọ̀ pé mùsùlùmí dáadáa lè yàn, òun ni kéèyàn fẹ́ràn àwọn ansar. Ìran kan làwọn eléyìí náà sọ̀hábì anabi. Àwọn ansar wọn ò lọ́lá tọ̀rọ̀ muhajirun. Àwọn ansar, àwọn sọ̀hábà Madina ni wọ́n ń pè ní ansar, wọn ò lọ́lá tó àwọn wo àwọn muhajirun.
Nínú ẹ̀kọ́ bá a ṣe máa ń sọ̀rọ̀ ni wípé tó bá fẹ́ sọ̀rọ̀, mú èyí tó bá kéré kó wá dákẹ́ nípa èyí tó tóbi. Ó fẹ́ sọ̀rọ̀, ẹ rí i pé ìgbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn òbí wa fún wa, ó ní má ṣe sí ọ̀sí wọn. Kò síbi tọ́lọ́run ti ní ká má gbá òbí wa létí o, kò síbi tó ti ní ká má nà wọn. Ó ní má ṣe sí ọ̀sí wọn. Kò sọ̀rọ̀ lórí ìgbà tí kò sọ̀rọ̀ lórí fífìyà jẹ wọn, pé ẹni tá a bá ní kó má ṣe sí ọ̀sí, òyòkù mọ́ wá ṣe. Náà ẹni tó kéré jù náà sọ̀rọ̀ àwọn Ansar, Ànábì sọ pé fífẹ́ràn wọn nínú táàfin mọ̀ pé mùsùlùmí lèèyàn nìyẹn. Wà bughduhum, Ànábì sọ pé kéèyàn wá fẹ́ràn wọn, kéèyàn ètì wọn, ayatun nifaq, àpẹẹrẹ pé mùnáfíkì lèèyàn. Bó wà láwọn sọ̀hábà tó kú náà, muhajirun. Eléyìí jẹ́ ẹ̀tọ́ àkọ́kọ́ tí àwọn sọ̀hábà tí wọ́n jẹ wá. Á fẹ́ràn wọn ju kíni lọ, ẹni kìí ṣe ìfẹ́ lásán o. Á fẹ́ràn wọn, á wà fẹ́ràn wọn ju àwọn àfáà tí wọ́n kọ́ wọn kéwù lọ. So ti rí báwọn, ó fẹ́ràn wọn ju àwọn àfáà tí wọ́n kọ́ wọn kéwù lọ. I'tiqadu fadlihim wa adalatihim, ó ní nínú ọkàn rẹ wípé tá a bá ń sọ̀rọ̀ ipò, bóòlù yẹn ṣe jẹ́ ẹni Ọlọ́run sí nínú ẹ̀sìn lẹ́yìn ànábì, ipò wọn ló tún kù. Ṣé ẹ mọ̀ káwọn kan náà wọ́n tún ti run àwọn ipò wòlíì fúnra wọn ní àwọn gáúsù, àwọn àkútọ́ọ̀bù, àwọn àwùtádù, àwọn àbùdálù, la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn ipò wọ̀nyí, ẹ máa bá mi béèrè lọ́wọ́ pé nígbà yẹn àwọn sàhábà, ta ni gáúsù tiwọn? Nígbà yẹn àwọn tàbíìn, ta ni gáúsù tiwọn? Nígbà yẹn àwọn tàbíìn tàbíìn, ta ni gáúsù tiwọn? Wa ma lam yakun dinan hunaka la yakunu dinan fil yawm. Ntí o bá jẹ́sìn gbà yẹn, kò lè jẹ́sìn lónìí, torí pé táwọn sàhábà ò bá mọ̀ lẹ́sìn, ó yẹ kójú tì wá pé ń bológbà wọnú ẹ̀sìn. Ìtànẹ́bí ò kọ́ wọn nítumọ̀ rẹ̀ pé ń bológbà gbà wọnú Ìsìlámù tá à ń ṣe. Agbọ́dọ̀ gbà ń pé èèyàn rẹ̀ ni wọ́n. Kí ló tá fi gbà bẹ́ẹ̀? Torí pé Ọlọ́run bá sọ bẹ́ẹ̀. Tí èèyàn bá fi lè jí tó gbà ń pé sàhábà kírímìnà ni wọ́n, ẹni yẹn ti dẹni ẹ̀kọ́, ẹni ègbé, torí pé a sọ wípé Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ìwọ ní kì í ṣe bẹ́ẹ̀. Ibi tọ́lọ́run bá ti wá ní bẹ́ẹ̀ ni, ẹni ó bá ní òrí bẹ́ẹ̀, kí ni ìdájọ́ ẹ̀? Gbogbo àná láti mọ̀ ìdájọ́ ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, alikafu amma shajara bainahum, nínú ẹ̀tọ́ tí wọ́n jẹ lára wa nù. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yẹn tá à ń pè ní black history, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó yá sí pé tá a bá ń kà á máa ń sunkún ni, tó ṣẹlẹ̀ láàrin wọn, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ débẹ̀. Máa bẹ́ẹ̀ sìn lọ, ìṣẹ̀lẹ̀ yẹn ò wúlò nú ẹ̀sìn, kò lékún gbàgbọ́, kò ní lára tó fẹ́ ṣe nú ẹ̀sìn, ó gbé ẹnu rẹ̀ dákẹ́, òní sọ̀rọ̀ débẹ̀. Ẹni tí ó bá dẹ ẹ̀sìn rú ni ó kàn á mú ìṣẹ̀lẹ̀ àwọn sọ̀rọ̀ pé bí Aisha náà ṣe gbé ìjáàbù jáde lu kẹ̀kí làwọn yẹn fẹ́ gbà mẹ́. O fẹ́ da ẹ̀sìn rú ni, o fẹ́ jẹ́ káwọn èèyàn rí, torí pé wọn náà ò fẹ́ ṣẹ̀sìn, o fẹ́ jẹ́ káwọn èèyàn gbà tẹ̀lé ọ lẹ́yìn ni. Ẹ wàá rí àbòsí là ń ṣe fúnra wa bá a ṣe wà yìí. Àwọn tí wọ́n jẹ́ àwọn àfáwọn ńláńlá, àwọn àfáwọn ńláńlá méjì yẹn, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, ẹ rí wípé kò sẹ́ni tí ó sọ mi wá sí tí àwọn àgbàlagbà onípèpè nǹkan tọ́lọ̀ ti bá wa pa náà rẹ̀ ló fẹ́ máa yé ni. O gbọ́dọ̀ tó wá sí wá sí bíbí yìí mọ́. Tó bá jẹ́ àwọn afáwa nù, bóyá just last 3 weeks, a wà níbi conference kan, mo present paper lórí kíní ń fa rivalry, ká máa ṣe orogún nínú iṣẹ́ Ọlọ́run Ọba. Mo wá sọ̀rọ̀ débi tó ń pè ní Markazi and Adabi syndrome, ìpè nínú nǹkan tí ń fa ni wípé nílẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá kéwú, wọ́n pín àwọn sọ́nà méjì, àwọn Markazi àtàbí. Mo wá mú ọ̀rọ̀ ṣẹlẹ̀ kan wá nípa tó ní ṣe nígbà tí bàbá Sheikh Adam rahimahullah, nígbà tí wọ́n fi ṣaláìsí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn bàbá Alájí àgbà nígbà tí wọ́n fi lọ kí wọn. In go into detail, mo kàn yẹn pé ìṣẹ̀lẹ̀ yẹn, mo kàn ọ̀rọ̀ yẹn. Ìgbà tí mo wá parí pépà yẹn, ẹnìkan náà, professor tó wà mí wá ní òun fẹ́ kí n kàn mọ́ síbẹ̀ yẹn dáadáa. Ẹnìkan ní professor tó jùlọ wà náà wọ́n pé ẹ dákun torí Ọlọ́run, iná tó ti kú ní ẹ má jùjà tún jí padà, kí òun mọ̀ nǹkan tí ń sọ, òun sì wà ń bẹ̀. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni wípé tá a bá ní ká tún jí ìṣẹ̀lẹ̀ yìí padà, àwọn ọmọ tí wọn ò gbọ́ síṣẹ̀lẹ̀ yẹn, tí wọ́n bá ń gbọ́, iná yóò tún máa ràn lọ. Sòtó bá yẹ sí pé àwọn tí wọ́n jẹ́ àwọn àfa wa dáadáa là ń ṣe báyìí fún, bó o wá làwọn sọ̀hábì ànábì, ṣé n tó ń lọ láàrin wọn, ẹgbẹ́ tó ti regbé láàrin wọn, sóhun ló yẹ ká wá sọ pé ayé so ti yé báyẹn. So bó ìṣe yẹ kó rí nìyẹn. Àwọn wàhálà tó bá ti ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn tó ti kú, Táwọn èèyàn ti ń bá nǹkan mi lọ, oní wàhálà olórí ibú èèyàn ni ó lọ jì. Kí ló fẹ́ gbà mí kó sọ irú ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Sọ̀rọ̀ fàtó jásí pé àwọn èèyàn sọ̀rọ̀ débẹ̀ o. Ẹlẹ́kẹ̀rin, wujubu taraddi anhum wa du'a lahum. Ọ̀rẹ́ yẹn ní ká máa ṣe radiyallahu anhum fún wọn, ká máa ṣàdúrà fún wọn pé Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. Gbogbo ẹni tó bá gba wájú yẹn bí nǹkan àdúrà ní kéèyàn máa ṣe fún un. Ìyẹn lọ́n sọ pé walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Ọlọ́run ní àwọn tí wọ́n wá lẹ́yìn wọn, àdúrà ni wọ́n máa ṣe fún wọn. Wọ́n dẹ̀ máa tọrọ pé Ọlọ́run má fi kéta àti kọkàn kankan sí wa nínú nípa àwọn tó ti gbáwájú wa nínú ẹ̀sìn. Ó sì yẹ kó rí nìyẹn. A máa ṣàdúrà fáwọn sọ̀hábà. Ìyẹn ló fi wá di àṣà tó já sí pé tá a bá ti dákọ̀ sọ̀hábà kíláàsì radiyallahu anhum. Ìfà kò dáa ká máa dákọ̀ wọn kéèyàn máa sọ pé àti sílẹ̀ kan. Kí ni ní ọ lára ń bí kọ́ ọmọ sílẹ̀ mẹ́wàá? Ṣé itọ́ ẹnu rẹ ìwọ ló ní ni? Ẹni tó fi tọ́ sí ọ lẹ́nu ló ní gbogbo àbá máa dákọ̀ wọn ní 100 times. Máa tọrọ àforíjì fún radiyallahu anhum, radiyallahu anhum, radiyallahu anhum wa ardahum. Bá sì máa ṣe fún wa nìyẹn. Tọ́ hukumu sabbi ashabi nabi sallallahu alayhi wa sallam. Kí ni ìdájọ́ kéèyàn bú sọ̀hábì ànábì? Mo sọ mo láwọn èèyàn ti ń bú àwọn sọ̀hábì ànábì lásìkò tá a wà o. Ẹ̀rì àwa tá a kéwù ìyàkuyà la máa ń yà, Ọlọ́run kó ṣàánú wa. Kí èèyàn jẹun yóò tán kó yá sí pé tó tún kù ni pé àwọn sọ̀hábì ànábì láti máa wá bú. Kí la bá débi èyí o? Subhanallah. Ẹ dákun, ẹ má jẹ́ abẹ́ ẹ̀sìn ara wa jẹ́ o. Kí la bá débi èyí o? Àwọn tó já sí pé àbá wọn, wọn ò mọ̀ wá, Ọlọ́run ló pè wọ́n léèyàn rí. Táwa bá níwèé séèyàn rí, ẹni tọ́lọ́run bá pè léèyàn rí, téèyàn bá léèyàn bú ni, àti pé èèyàn náà déèyàn bú nù. Nípa báyìí, ìbú àwọn sọ̀hábà ó kún sí ọ̀nà mẹ́fà. Ìdájọ́ ẹ̀yọ̀ kọ̀ọ̀kan sì gbóná jura wọn lọ. Èyí téèyàn bá kó sí láti máa tẹbúrúlù èyí táwọn fún nínú èyí tó bá kó sí. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni kí èèyàn bú gbogbo sọ̀hábà lápapọ̀ tàbí mu'zamuhum, àwọn tí wọ́n pọ̀jù nínú wọn. Kó wáyá sí pé ní téèyàn fi bú wọn yẹn, ó ní í ṣe pẹ̀lú pé wọ́n yẹn ṣe mùsùlùmí tàbí mùsùlùmí ni wọ́n àmọ́ kò kí ní gbogbo wọn. Ìran àkọ́kọ́ nù, ẹgbọ́ àlàyé lè kí èèyàn bú gbogbo sọ̀hábà àbáwọn tí wọ́n pọ̀jù nínú wọn wípé wọ́n yẹn ṣe mùsùlùmí tàbí wípé mùsùlùmí ni wọ́n àmọ́ wọ́n yẹn ṣe mùsùlùmí tó gbádùn. Kí ni ìdájọ́ ẹni tó bá ṣe lè? Àwọn àáfàá gbà pé ẹni tó bá fi lè sọ eléyìí ó ti kúrò nínú Islam. Àwọn pé àà èyàn tún lè búyàn kó tó wá kúrò nínú Islam. Bẹ́ẹ̀ ni. Sórí búbú wọn nírú èébú báyìí ó kọjá ọ̀rọ̀ wọn nìkan. Kóyọ̀ tó bá jẹ́ tiwọn ni kò sí tó kàn wọ́n tí ìdí bá bàjẹ́ tó nídìí ni ó dànù. Ṣùgbọ́n ó níṣe pẹ̀lú Islam tó wà lọ́wọ́ wa, tí ẹni tó yẹ sí pé ọ̀dọ̀ rẹ̀ ní Islam gbà dọ́dọ̀ wa tó wọ́n fi lè jẹ́ èèyàn bú, ajẹ́ sí pé Islam tó fi jẹ́ sí fún wa Islam bú nù. Ìtumọ̀ eléyìí nìyẹn tí wọ́n fi pè wọ́n ní kìnìyẹn, tí wọ́n fi pè wọ́n ní kèfèrí. Ẹ̀rí pọ̀ fún eléyìí, but ẹ kàn jẹ́ kí n lo ẹ̀rí tí Ìmáàmù Malik lò lọ́jọ́ tí Ìmáàmù kéwú débi àyà, lọ́jọ́ tí Ìmáàmù Malik lọ́jọ́ tó kéwú débi liyagiza bihimul kuffar tó wà nínú Suratul Fath, wípé Anabi Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni àwọn tó wà pẹ̀lú ẹ̀ wọ́n lè máwọn kèfèrí, wọ́n máa ń láàánú pẹ̀lú àwọn mùsùlùmí. Ó wá ní Ọlọ́run ṣe wé bẹ́ẹ̀ torí kí àwọn kèfèrí fi lè máa bínú tó bá ti ń rí wọn. Ìmáàmù wa ní àyà yìí lòun fi rí pé àsẹ́ni tó bá bú sọ̀hábà ó ti di kèfèrí, torí pé Ọlọ́run sọ pé àwọn tí ó máa bínú látara àwọn sàhábà níta ni al-kuffar, àwọn kèfèrí. Àyàsípé àyà yẹn fi hàn pé ẹni tí máa ń bú sàhábà ó ti di kíni yẹn, ó ti di kèfèrí. Àwọn ẹ̀rí ó sì tún pọ̀ dáadáa, ṣùgbọ́n kí ara lo èyí òun nìkan ṣoṣo. Ẹlẹ́ẹ̀kejì nínú ìran ẹni tí ó lè di kèfèrí níbi bíbú àwọn sọ̀hábà, òun lẹni tó bá bú apá kan nínú wọn, kìí ṣe gbogbo wọn ló bú. Ìyàtọ̀ ẹlẹ́ẹ̀kejì yìí àti alákọ̀ọ́kọ́ ni pé apá kan ló ṣe kí nìyẹn, apá kan ló bú nínú wọn. Ṣùgbọ́n àwọn apá kan tó bú yẹn, ó wọ́n yẹ pé àwọn tí gbogbo ayé fẹnu kò nínú àwọn sọ̀hábà pé ẹni tí ò bá mọ àwọn eléyìí á béèrè lọ́wọ́ rẹ̀ pé ń bológbà àwọn Islam. Àwọn kan náà àwọn sọ̀hábà gbogbo ayé ló mọ̀ wọ́n, Ọlọ́run júwe wọn, ànábì júwe wọn, ó lè kàtàn Islam kó kọ́ wọn mọ̀ já sí ọ létí. Ká máa sọ̀rọ̀ Islam kéwàá lóhùn mẹ́rin tí ń jẹ́ Abubakar ní Islam, ta ló wá mọ̀? Òun máa fà tó kọ́ òun kéwò ti ṣe àgbákò. Ó mọ Abubakar wà máa fà tó kọ́ kéwò nínú Islam wa yìí, Islam ti wà.
Ó ti ṣàgbákò nù. Àbí Umar, àbí Usman, àbí Ali. Tó bá yá sí pé ọ̀kan náà mẹ́rin yìí àtàwọn tí wọ́n jọ bẹ́ẹ̀ bí Abdullahi bin Mas'ud, Abdullahi bin Umar, Abdullahi bin Abbas, Abu Huraira, àwọn sọ̀hábà tí wọ́n lámì kàkà nínú tàn, tí èèyàn bá fi lè bú ẹnìkan nínú àwọn wọ̀nyẹn, wọ́n gbà ń pé èèyàn tó ti di kèfèrí. Kí nìdí? Torí wípé èèyàn ti tako ma kana ma'luman mina ad-dini bid-darura, ìntí èèyàn gbọ́dọ̀ máa mọ̀ nínú ẹ̀sìn lèèyàn tako yẹn. Sátìrì báyẹn lẹ́rìn fi máa pa yín pé ha, bóòlù ẹ̀sìn wá ṣe ìdájọ́ àwọn tó bú Abu Huraira tí wọ́n nítorí oúnjẹ ló fi wọnú Islam, bóòlù ẹ̀sìn sọ̀rọ̀ wọn sí? Èmi ò pé ní kèfèrí o, torí pé iṣẹ́ àwọn àfáà ńláńlá ni kéèyàn máa pèèyàn ní kèfèrí, àmọ́ kó lọ túbá kó tó di pé àwọn tí ń bọ̀ wá lẹ́yìn wa, àwọn tí ó gbóná ju àwa lọ ni, tí wọ́n pé wọ́n kàn gbó késẹ́ẹ̀tì wọ́n ní kò sí àáfàá kan tí ó ṣàlàyé fáwọn pé ẹnì yéé ṣe kèfèrí, kódà ẹni tó bá tún jẹ́ àwọn èèyàn òun náà tún ti di kèfèrí. Àwọn kan ń bọ̀ wá tí wọ́n tún rí báwọn. Àbílẹ̀ ayé ṣe rí nìyẹn, àwa lè mọ òun pa gbóná, àwọn tí tún bọ̀ wá lẹ́yìn wọ́n tún gbóná ju báyìí lọ. So ti yé báwọn, àwọn òkè yẹn ní kèfèrí, àmọ́ ní táwọn onímọ̀ sọ òun làwọn ń ṣe kí nìyẹn, òun làwọn ń kà sí wa létí. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹni tó bá bú sọ̀hábà tó já sí wípé náà sọ̀hábà tí wọn ò gbajúmọ̀, torí sọ̀hábà náà ju sọ̀hábà lọ. Àwọn sọ̀hábà kan bẹ tí wọn ò ṣe kí nìyẹn, tí wọn ò gbajúmọ̀, tó já sí pé tí wọ́n bá dákọ̀ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ máa wá orúkọ wọn nínú tírà láti kà nípa wọn ni. Tó bá já sí pé irú èèyàn bẹ́ẹ̀ ni èèyàn bú, kí ni ìdájọ́ rẹ̀? Àwọn àáfàá kún sí ọ̀nà méjì lórí eléyìí. Àwọn kan sọ pé ó ti di kèfèrí, àwọn kan sọ wípé kò tí ì di kèfèrí. Ẹ rí i pé alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì ó tún lágbára ju ẹlẹ́kẹta yìí lọ. Ẹlẹ́kẹrin, tí èèyàn bá bú sọ̀hábà ní èébú tí ò ṣàkóbá ẹ̀sìn rẹ̀, tó kàn jẹ́ bí èébú ara, èébú ara lápèjúwe bí sọ̀hábà tá ń pè ní Abdullahi ibn Ubay ibn Salul pé afọ́júmọ̀ lè yíwùn, kí la bá débi èyí hùn, à ń sọ̀rọ̀ wọ́n ń fi èébú ara bú sọ̀hábà ànẹ́bì. Àbí ká wá dákọ̀ Muawiya kéèyàn ní ẹni tá ànẹ́bì pè láhùn, ahùn mọ̀lẹ́ yíwùn, èwo la bá débẹ̀ kó o máa bá wọn tó o bá jà, ṣé àwọn tó o rí rí kó o tún máa bá wọn jà. Ẹlòmíì àlìjẹ̀nu ń bá ṣiṣẹ́ pọ̀. Tàbí Abdullahi ibn Ayin afẹ́ ẹlẹ́dẹ̀ mọ̀lẹ́ yíwùn, afẹ́ ẹlẹ́dẹ̀ ẹni tó ní ìkọ́ bò ìsọ́ra yẹn, afẹ́ ẹlẹ́dẹ̀, èwo la bá débi èyí hùn. Èébú tí ò ṣàkóbá ẹ̀sìn wọn tó jẹ́ bí kí nìyẹn, èébú ara. Ní tí gbogbo àwọn onímọ̀ sọ ni pé èèyàn ò di kèfèrí níbi eléyìí, ṣùgbọ́n tí a bá wà nínú ìlú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà, wọ́n ní kí wọ́n já yẹn lọ́rẹ́, so that gbogbo àti yẹn bá ti ń rántí ẹgbà yẹn kò ní lè fi ṣe kí nìyẹn, kò ní lè fi ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ń pè ní tàdíb. So àfáwà Sheikh Islam Taymiyyah wọ́n sọ ilé nínú tíra àwọn tó pè ní As-Sarimul Maslul ala Shatimi Rasul. Tọ́ ìyẹn lọ báyẹn láàrin báyẹn. Ẹlẹ́karùn-ún ni kéèyàn bú Aisha radiyallahu anha nínú àwọn sọ̀hábì ànábì Aisha tí ń ṣe ìyá wa Ummul Mu'minin. Kí èèyàn bú Aisha gẹ́gẹ́ báwọn kan ṣe ń ṣe lé ní àwọn olórí bú tá ń pè ní Shia. Ẹ rí i pé lónìí wọ́n ń bú Aisha radiyallahu anha, ìyàwó ànábì sàlám. Wọ́n ń pè Aisha ní Zania, wọ́n ní ìyàwó ànábì sàlám onísìnà ni. Ẹ wo àwọn ẹni yìí o, wọ́n sì ń pera wọn ní mùsùlùmí. Ìwọ náà wò ó nísìnyí kí wọ́n sọ pé ànábì tó ń tẹ̀lé pé alágbèrè níyàwó rẹ̀, sànàbì dáadáa ni. Ṣé kò ní sèèyàn bá kà wípé àbà ànábì tí wọ́n ń tẹ̀lé onísìnà wọn náà yàwó ẹ̀. Láwọn ìyàwó ànábì tọ́lọ́run sọ wípé kólà tànábì bá kú kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ fẹ́ wọn. Inú ìsasùn tànábì bá ń pọnmi sí kò sẹ́ni tó gbọ́dọ̀ fojú rí ìsasùn òun bèlè pé yóò ṣe kí nìyẹn, yóò pọnmi síbẹ̀. Tí Ọlọ́run sì sọ nínú àyà Qur'an wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, òun Ọlọ́run ti jẹ́rìí sí wípé kò sí tó jọ bẹ́ẹ̀ o, Aisha ọkùnrin kankan ò rí òun rẹ̀ rí àfànàbíwá Muhammad sallallahu alaihi wasallam. Tọ́lọ́run sì ní òun kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń gbé irọ́ káàkiri pé torí pé ẹ̀ mọ̀ ni lẹ́yìn ìgbà tí àyà yìí ti sọ̀kalẹ̀ ẹni ó bá sọ bẹ́ẹ̀ yóò ṣe àgbákò. Àwọn ṣíà wọ́n wá ń sọ bẹ́ẹ̀ tiwọn. Ṣé ẹ mọ̀ pé ajá sí pé àgbákò tọ́lọ́run ni wọ́n ṣe, òun náà ní kíni yẹn, òun náà ni wọ́n ṣe, wọ́n sì ti ń ṣe àgbákò wo ló tó kéèyàn máa fi àdá ya ara rẹ̀. Ẹ̀ẹ́rì tó bá di ọjọ́ Karbala, ọjọ́ tí wọ́n máa bọ òkúta tá ń pè ní Karbala, gbogbo àgbáyé ni wọ́n ti máa ń ṣe. Adúpẹ́ ńlọrin kò tí ì sí àgbákò tó tó báyẹn, bọ́ ẹni tó bá gbé Zaria yóò rí wọn, àti Kano àti Kene. Tó bá di ọjọ́ yìí, ẹ kànú àbíàmà.
Tó bá bẹ̀rẹ̀ sí ní fi àdá yí ara wọn pé bó ṣe rí nìyẹn, Ọlọ́run ti ní ẹni tí bá ń bá Aisha ó ṣe àgbákò látàrí. Kéèyàn máa fi àdá àtọ̀bẹ yára rẹ̀, kò tí ì kan ìyàtọ̀ Ọlọ́run gangan o. Ìyàtọ̀ Ọlọ́run fẹ́ fi jẹ wọ́n pẹ̀lú ọwọ́ ara wọn lè yí wọn o. Tọ́lọ́run special yẹn ti ń gbóná nínú náà, iná ti ń gbóná. Àbẹ̀ Ọlọ́run pé kó sọ wọn ń bẹ̀. Lẹ́yìn náà, ẹni tó bá bú àwọn ìyàwó Ànábì sọ̀rọ̀ sálám tó kù, ìdájọ́ tí Aisha náà ni wọ́n, kèfèrí náà ni òun náà. Ìtawà fi parí ọ̀rọ̀ ní ususul bahsi fi tarikhi sahaba, nítorí àwọn ìgbìyànjú academic tí ń lọ káàkiri àgbáyé, ó ṣe pàtàkì ká ṣàlàyé bíi fún wa. Kí ni àwọn foundation téèyàn bá fẹ́ kọ ọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà, àwọn foundation, àwọn principles tó gbọ́dọ̀ guide èèyàn tó ò ní fi ṣàgbákò bí ọ̀rọ̀ wọn? Torí pé a ti rí nísìnyí wípé àwọn sọ̀hábà yìí mákàn ni wọ́n. Kí ni mo pè wọ́n? Mákàn. Èèyàn lè forí kókò kúkú lára wọn. But ó báyà nínú jẹ́ láwùjọ tá a wà yìí, téèyàn bá bú wòlíì èké ẹyọ kan, wọ́n ó gbógun tìyàn tí ó ní agbára. Tó yẹ kó tó bá tún sọ fẹ́yìn pé àáfà kìíní ló bó ní àá ó ti ṣe àgbákò, èmi ò tẹ̀lé lọ. Ẹnì kó sì bú sàhábà, gbogbo yóò mọ kálukú mọ ẹyẹ ó mọ ké bí ẹyẹ, eku ó mọ ké bí eku ní àwùjọ wa. Subhanallah al-ali al-azim. Kò sí ti ń fàájú wípé àmọ́ manzilatu sahaba fil Islam, àmọ́ ipò àwọn sahaba nínú ẹ̀sìn táwa yìí. Ìyẹn ló fàtàlá gbọ́dọ̀ fi ṣàlàyé ususul bahthi fi tarikhi sahaba. Kí ni àwọn principles àti foundation fún gbogbo ẹni tó bá fẹ́ kọ́ nǹkan nípa àwọn sahaba? Principle mẹ́fà náà ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé o ò gbọ́dọ̀ jẹun yóò tán kó wá wò pé n tó kù tó fẹ́ kọ̀rọ̀ lé lórí ni ìṣẹ̀lẹ̀ bú tó ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà, ìṣẹ̀lẹ̀ Siffin, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Muawiya radiyallahu anhu àti Ali radiyallahu anhu. Àwọn ní tó kù nísìnyí pé ní tó fẹ́ kọ PhD lé lórí ni pé ó fẹ́ kọ ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Muawiya, ó padà ṣàgbákò tó bá gba PhD wọn ni. Ìpín principle àkọ́kọ́ nìyẹn, tó pé ìpìlẹ̀ ni wípé a gbọ́dọ̀ sọ̀rọ̀ débẹ̀. Tá a bá sọ̀rọ̀ débẹ̀, yín padà mú àwọn principle tí ń dé òun náà wá, torí àwọn bùkátà kan lè gbé wa láti sọ̀rọ̀ débẹ̀. Gẹ́gẹ́ bí wípé gbogbo àwọn àfáà tó ń síwájú wa, àwọn ẹlòmíín náà sọ̀rọ̀ débẹ̀ tí wọ́n yéé sì yé jáfa súnà títí di sẹ́yìn. Àmọ́ àwọn òfin tó gbọ́dọ̀ gáìdì wa tá a bá sọ̀rọ̀ débẹ̀ làwọn jẹ́ kó gáìdì àwọn. Principle àkọ́kọ́ nìyẹn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ débi kí nìyẹn, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àárín wọn. Principle ẹlẹ́ẹ̀kejì òun ni pé tí bùkátà bá pè wá lọ síbi wípé ká sọ̀rọ̀ débẹ̀, ó ṣe pàtàkì ká rí wípé ká ṣe tàhákùk àti tàṣàbùtù, ká ṣe ìwádìí tó múnádóko lórí wípé ṣé gbogbo nǹkan tí a fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ naréètì ṣé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Torí pé nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí irọ́ pọ̀ ń bẹ jù ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, àwọn ẹlòmíì máa ń pa irọ́ gan. Nínú àwọn tíra tó tú àṣírí irọ́ tó pọ̀ ń bẹ, òun ni tíra àfa wa Abdulrahman ibn Khaldun, tíra yìí tó pè ní Muqaddima. Tí a bá wo tíra yìí, wọ́n ṣàlàyé àwọn irọ́ tí àwọn èèyàn sọ nípa àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ Siffin àti ìṣẹ̀lẹ̀ tó ti láàrin Muawiya àti Ali. Nínú rẹ̀ òun ni kọ́ mọ̀ sọ pé Amr ibn al-As pé òun tiẹ̀ olóṣèlú ni, pé ó gbọ́n ọgbọ́n òṣèlú ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ẹni tó sojú Àlí òun ò gbọ́n lọ títí, pé ìyẹn ló fà tó fi já sí pé ó fi ti ẹni tí ń sojú Àlí síwájú. Ó wá ní kílẹ̀ fẹ́ ká ṣe. Wọ́n ní tọ̀hún yẹn wá sọ wípé káwọn méjèèjì kárọ̀ wọn lóye kí wọ́n lọ fẹ̀yìntì ná títí tọ́rọ̀ yóò fi níyànjú. Wọ́n ní bí Amr ibn al-As ṣe jáde nìyẹn pé tọ́ ẹni tó sojú Àlí òun ti fara mọ́ kí Àlí àti Muawiya lọ rọ́kún nílé, àmọ́ èmi tí mò ń gbẹnu Muawiya sọ̀rọ̀ mo sọ̀pọ́tì ẹ̀ kí Àlí lọ rọ́kún sílé, àmọ́ Muawiya ò ní lọ rọ́kún sílé. Wọ́n wà ní sẹ́tìrì nísìnyí pé Amr ibn al-As òun mọ̀ nípa òṣèlú, àmọ́ sàhábà tó sojú Ali òun tiẹ̀ ọ̀gbẹ̀rì ni, kò mọ̀ nípa òṣèlú. Gbogbo àwọn tí wọ́n ní ìmọ̀ nípa hadith wọ́n fẹnu kò wípé kò sí ibi tí irúṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ nílé ayé, kò sí ibi tó ti ṣẹlẹ̀ nínú àwọn irọ́ tó wọnú tán ni. Tó ti yé tí èèyàn ó bá sọ̀rọ̀ níbi àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, ìmọ̀ lè gbẹ̀yàn débẹ̀ láti sọ̀rọ̀. Tó ti yé Gẹ́gẹ́ báwọn tí wọ́n síwájú ẹ̀mí ọ̀sẹ̀ sọ, gẹ́gẹ́ bí àwọn Ibn Taymiyyah, Ibn Khaldun àtàwọn ẹlòmíì. Àmọ́ a gbọ́dọ̀ rí wípé a ṣe ta akókó wọ̀ tàṣàbùtù bí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́, òun la gbọ́dọ̀ sọ, torí pé àfikún pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà. Nínú tíra tá a lè kàn parẹ́ ní Minhaj Sunna ti àfàwà Sheikhul Islam Ibn Taymiyyah. Principle ẹlẹ́kẹta ni pé ó dáa, àwọn fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, a sì rí wípé àwọn narration tá a fẹ́ lò, narration tó wà authentic ni, kì bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan ni. Àwa rí wípé nínú ìṣẹ̀lẹ̀ yẹn tó lálàáfíà yẹn, ó fẹ́ ta àlébù sàhábà kan, ó fẹ́ kó àlébù bá, ó fẹ́ portray rẹ̀, ó fẹ́ depict ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn burúkú. Wọ́n ní tá a sẹ̀ ni wípé àwa wa mahamalu, àwọ̀ Àbújá àtọ̀nà tá a gbégbà wípé justification ìpè tí kinní yóò bá ṣe dá ní tó fà tó fi ṣe ni. Torí wípé gbogbo àwọn sọ̀hábà yẹn wọ́n gbà wípé principle ẹlẹ́kẹrin ni mo wọ̀ yìí o, wọ́n gbà wípé ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe burú tó, gbogbo wọn náà ni wọ́n wà justified. Ìyẹn ló fà tó jẹ́ sí pé tòun gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gbogbo wọn tó wà lè jẹ́ náà ni. Torí pé hum mujtahidun, kálukú gbìyànjú ni wípé ọ̀nà wo ni mo lè gbà dáàbòbò ẹ̀sìn. Clash of interest wá ṣẹlẹ̀, eléyìí fẹ́ dáàbòbò ẹ̀sìn, tọ̀hún fẹ́ dáàbòbò ẹ̀sìn, clash wá ṣẹlẹ̀. Torí kí wọ́n gbà pé kèé ṣe ìjà ayé ni wọ́n torí ẹ̀tẹ̀ jẹ́lẹ̀. Gbogbo wọn lọ́jọ́ tí wọ́n ń jà kèé ṣe lórí ọ̀rọ̀ kìláfà wọn jà ní. Muawiya gba Àlí, ó gba lálìfà náà nígbà tí wọ́n fi lọ bá ó ní ẹ wá o, ìyìn sọ pé Àlí kọ́ ni ìmáàmù wa o, àmọ́ tí mò ń jà lé lórí ni wípé Usmanu tó síwájú rẹ̀, àwọn tí wọ́n pa a gbọ́dọ̀ brought wọn into book. Ìyẹn nìkan tó ń jà lé lórí. Ìyẹn tí wọ́n fi wájú ní gbìyànjú ni pé nínú Islam à ń pè kíní kan ní bágíyù, ìdìtẹ̀mẹ́jọba tó wà ń ta. Àlí ló lórí. Àwọn Muawiya wọn ń sọ wípé àwọn fẹ́ kó ṣe nǹkan báyìí, àwọn wá wọn pé kò tètè ṣe. Àìtètè ṣe yẹn làwọn nǹkan fi wá wò wípé òfin ni wípé ẹni tó bá wà lólórí a gbọ́dọ̀ tako. Àwọn Muawiya ti di bugat, wọ́n ti di ẹni tó ń dìtẹ̀ mọ́jọba, àfi káwọn kún Àlí lọ́wọ́ láti lọ bá wọn jà. Torí pé àyà Kùránì ni wípé wà ń tọ́ ìfàtánì minal mu'minina iqtatalu, tí mùsùlùmí méjì bá ń jà, fa aslihu baynahuma, ẹ ṣàtúnṣe wọn. Àmọ́ fa in bagat ihdahuma ala al-ukhra, tó bá yá sí pé ọ̀kan ló jẹ̀bi, faqatilu allati tabghi, ẹjọ́ dáwọ́ pọ̀ kẹ́ bá ẹni tó jẹ̀bi wí. Nínú ìjọ dáwọ́ pọ̀ ni wípé ká kún Àlí lọ́wọ́, ká bá àwọn Muawiya jà wípé kí ló dé tẹ̀ ẹ́ ṣe ń sàárín fi sí ìjọba tó wà ń ta. Ìyẹn ni ọ̀pọ̀ àwọn sọ̀hábà kan fi tẹ̀lé Ali. Àwọn tí wọ́n tẹ̀lé Muawiya sọ wípé àà ṣebí nínú Kùránì ló wà wípé ẹni tó bá pààyàn ká pa padà. Ìtìjọba sì wà fún ni wípé kó mú justice ṣẹ. Kò sì sí ní tó sọ pé ká má gba ìjọba nímọ̀ràn láti ṣe déédéé. Pàtàkì jùlọ olórí náà làwọn tí wọ́n pa yìí náà pa. Pé torí náà Ali ò fẹ́ ṣe tó tọ́ ni Muawiya lá sọ̀pọ̀tì. Ó dọjọ́ tí Ali bá tó ṣe ń ta ni ó ṣe ká tó sọwọ́ rẹ̀. Ṣe ń tó bá làkàmù àbí kò bá làkàmù, ọ̀rọ̀ tó kẹnu ni ìyẹ̀jú ló ń kálukú wọn bá débẹ̀. Píríncípù ẹlẹ́kẹrin nìyẹn. Gbogbo wọn ìjà ẹ̀sìn ni wọ́n ń jà o. Àwọn eléyìí ń jàjà pé àwọn tí wọ́n pààyàn ẹ̀ pa padà. Eléyìí ń jàjà wípé kìí ṣe pààyàn nípa wọn padà àti sàwọn lè àwọn tí wọ́n pa èèyàn ìlú kan ní gbogbo wọn ti wá, kìí ṣe ní ìlú tá ń gbé. Àti máa sàwọn lẹ́yọ̀kọ̀ọ̀kan ká mọ̀ wá sa ẹni tí ò sí nínú àwọn tó pààyàn àfi kó mú rọra. Tí ẹ̀rí sì wà wípé ká má fi ìyà jẹ ẹni tó ṣẹ̀, ó dáa ju ká ṣèṣì fìyà jẹ ẹni tí ó ṣẹ̀ lọ. Principle nínú ṣẹ̀ríà, ẹni tó ṣẹ̀ ká yọ̀ǹdẹ̀, ká lọ ṣe mistake ń bi wípé ẹni tó ṣẹ̀ àríyá fi jẹ, ó dáa ju ká wá lọ fìyà jẹ ẹni tí ó ṣẹ̀ lọ. Ìyẹn ni Àlí principle tó ń dúró lónìí pé ah, òun ò lè torí pé òun fẹ́ ṣe justice kóun tó wá lọ kó sínú wàhálà mi. So ìyẹn ló fa ìjà. Principle ẹlẹ́kẹ̀rin nìyẹn. Ànẹ́dẹ̀rí tẹ́ ẹ bá wò, gbogbo wọn máa ń sọ fúnra wọn wípé kèé ṣe wípé àwọn ò gbà ń pé Àlí lọ́lá ju Muawiya lọ. Gbogbo àwọn tó wà lẹ́yìn Muawiya wọ́n gbà ń pé Àlí lọ́lá jù lọ nínú Islam, kò jọra wọn. À ń sọ̀rọ̀ ẹni tí ò ṣẹbọ rí láyé, Ali radiyallahu anhu. À ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ sí pé láàrin àwọn alùsùnà Ìyapa ẹnu ṣẹlẹ̀ wípé ṣé Usman ló lọ́lá ju Ali lọ ni àbí Ali lọ́lá ju Usman lọ, tí àwọn àfáà súnà kan fi wá gbà pé Ali lọ́lá ju Usman lọ, tí àfáà Ibn Taymiyyah fi wọ́n sọ wípé ẹni tó bá ní Ali lọ́lá ju Usman lọ láàyò bá dà ẹ gbọ́dọ̀ pé lóní bídíà, torí pé ọ̀rọ̀ zọ̀ní ni, ọ̀rọ̀ tó kẹnu ni, tó sì já sí pé ẹni tó bá sọ òun náà ní nǹkan tó rí tó bá ní Ali lọ́lá ju Usman lọ, torí pé kò sí fẹnu kò lórí pé Usman lọ́lá ju Ali lọ, yàtọ̀ sí Abubakar àti Umar tá a fẹnu kò pé wọ́n lọ́lá ju Ali lọ, tí Ali náà sì gbà wípé wọ́n lọ́lá ju òun lọ. Sẹ́ẹ̀tìrì báyẹn. So Muawiya ò jà lórí kìláfà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèbó tí wọ́n kọ ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa tó máa fẹ́ pírẹsẹ̀ntì ẹ̀, wọ́n ní bíjà ṣe ṣẹlẹ̀ ní ẹ Muawiya lóhun lòun jà lífà, Ali ní mo ṣáájú wa ní Islam. Àà, níbo lè yíwọ̀n ti ṣẹlẹ̀ ní Islam? Irú ẹ̀ ò ṣẹlẹ̀ ní Islam. Lọ́jọ́ tí Ali fẹ́ jẹ́ khalifa, gbogbo ayé ló fẹnu kò pé òun ní khalifa. Muawiya náà gbà, òun náà ṣe bẹ́yà pé Ali lolórí wa, àmọ́ gẹ́gẹ́ bí olórí ṣe ẹ̀tọ́ ní tó fàjà ni. Àmọ́ pé bóyá wọ́n ń jà sórí ọ̀rọ̀ ayé, kò sí tó jọ bẹ́ẹ̀ o. Nínú àwọn kan tó yẹ ká ṣe kí nìyẹn, ká ṣe àkíyèsí nìyẹn. Ẹlẹ́karùn-ún ni pé ká mọ̀ pé lẹ́yìn ìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo wọn ni wọ́n kábàámọ̀. Kò sí ẹni tí ò kábàámọ̀ ní gbogbo wọn. Gbogbo wọn, kò sí ẹni tí ò kábàámọ̀ nínú wọn. In fact, Ali ó kó Hasan àti Hussein jọ lọ́jọ́ kan yín, wọ́n ń sọ fún wọn wípé bóò ló ṣe dáa tó tọ́lọ́run bá ti pa mí ní 20 ọdún síwájú kí ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ tí Ali sọ. Ìyàwó Aisha radiyallahu anha tó bá ka Kùránì, tó bá ka débi wà qarna fi buyutikunna, ẹ̀yin ìyàwó ànábì, ẹ jẹ́ kí inú ilé yín, ẹ jẹ́ kí inú ilé yín mú yín mọ́lẹ̀, ẹ jẹ́ kí tata lé yín mú yín mọ́lẹ̀, wala tabarrajna tabarruja, ẹ̀ sì gbọ́dọ̀ jáde. Aisha wọ́n ní yóò máa sunkún hatta yabtalla khimaruha, títí tí gbogbo ìjáàbù rẹ̀ ó fi kún fún omi ẹkún pé ha, tó bá kú àyà yìí nìkan níbo lọ̀rọ̀ ń já sí lọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé nínú ẹni tó jáde lọ sójú ogun lòun náà wà ń darí hajj bọ̀ ni ẹ fẹ́ lọ́jà, èmi náà gba tẹ̀lé yín lẹ́yìn. Ó dìgbà tí àlè bá tó ṣe ń ta ni ó ṣe. Kò sí ọjọ́ tó ń káyà náà, ẹkún ni yóò mọ̀ sunkún, gbogbo wọn ni wọ́n kábàámà. Kódà gan nínú àwọn tí ó sọ̀pọ́tì ìmáàmù Ali, Tọ́lá tó yá sí pé ọ̀dọ̀ Muawiya ló wà, ìgbà tó kú sójú ogun tí Ali kọjá ń bẹ̀, tí Ali rí i, ah, wọ́n ní Ali wá sunkún, Ali wá ń kó iyẹ̀pẹ̀ jáde kúrò lójú ẹ̀, gbogbo àwọn iyẹ̀pẹ̀ ojú ogun tí ó ti gbọ̀n, Ali wá ń kó jáde, Ali wá ń sunkún. Ali ní ah, ya laytani, ó mọ̀ ṣe o, mitu qabla al-yawm bi 20 sana, kí n ti kú kí òní yìí tó ṣe fún 20 years kọ́lọ̀ ti parí pé ah, sọ̀hábà nǹkan sọ̀hábà àmọ́ pé ibi tọ́rọ̀ yóò já sí ni wọ́n wá ń kábàámọ̀ gbogbo wọn. Gbogbo yẹn wà nínú ìtàn o, bèrè wàyà tí ń sọ ìhà àwọn tí wọ́n kọ ọ̀rọ̀ nípa Islam, àwọn mustachirikun wọ́n yìí sọ̀rọ̀ débẹ̀. Kódà gan lọ́jọ́ tí Ali kú, Muawiya radiyallahu anhu ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Yàwó ẹ̀ wá wọlé tọ̀, yàwó ẹ̀ wá sọ wípé ah, Ali alladhi qatalta, Ali tó bá jà ló wá kú ló ń sunkún yìí. Ó ní ìwọ wá dá kankan mọ̀ ni. Ó ní wẹ́ẹ̀ hàkì, ó ní ọmọbìnrin yìí ó sẹ́ ó dá nǹkan kan mọ̀ fà. Innama abuki, mò ń sunkún lima faqada nnasu min hilmihi wa ilmihi, torí tí àwọn èèyàn ṣàfẹ́kù lára rẹ̀ níbi sùúrù rẹ̀. Àsáwọn náà mọ̀ wípé Ali ní sùúrù, pé fọ olórí tó wà ń bẹ̀ kó ṣe fàyè lẹ̀kẹ́ fi máa bóun jà, wallahi sùúrù ni. Ó lójú olórí tó lè fàyè ẹlẹ̀. Muawiya gangan gbà ń pé ha, ntí Ali gbà tó bá jẹ́ òun lòun wà ń kó Ali lọ́jọ́ náà, òun ò ní gbà. Ali ní sùúrù gan. Wà ilmi àti má rẹ̀, wà fadli àtọ́lá rẹ̀, wà sawabiki àti dáadáa tó ti ṣe fún Islam kọjá. Muawiya ń sọ bẹ́ẹ̀ fún yàwó ẹ̀. So gbogbo eléyìí ó ṣe pàtàkì, ó sì gbọ́dọ̀ jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ ṣe kí nìyẹn, nǹkan tá a gbọ́dọ̀ mọ̀. Ẹlẹ́kẹ̀ẹ́fà òun ni wípé mélòó ni àwọn sọ̀hábà alladhina sharaku fil fitna, mélòó nínú wọn ló wọnú wàhálà yìí? Lọ́jọ́ tí Ànábì sallallahu alaihi wasallam kú, àwọn sọ̀hábà wọ́n ti lé ní 100,000 láwọn sọ̀hábà, láwọn tá a lè pè ní sọ̀hábà, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n padà rí Ànábì níbi tá à ń pè ní hajjatul wada, hajj tánàbì fi dágbére fáyé. Ẹni tí ò rí rí láyé rí lọ́jọ́ náà kò sì padà rí mọ́tò fi lọ pàdé Ọlọ́run. Àwọn tí wọ́n rí lọ́jọ́ náà lé ní 100,000 lọ́jọ́ náà. Mélòó wá ló ń ka wọn nígbà tí sàlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí? Wọ́n ní gbogbo àwọn tó ń dá síjà yìí wọn ò pé 30. Àwọn mu'tazilun àbí àwọn munazilun, àwọn tí wọ́n yẹ̀ bá wípé ah, ibi tọ́rọ̀ ògbó yín bá já sí àmọ́ fàdúrà ràn yín lọ́wọ́, àmọ́ àsí pẹ̀lú ibi tọ́rọ̀ ń lọ yìí.
Àwọn ni wọ́n pọ̀ jù. Ẹ lè mọ kàtà yín kẹ́ gbọ́ Abdullahi ibn Abbas, ẹ lè mọ kàtà yín kẹ́ gbọ́ Abdullahi ibn Umar, kẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábì ànábì, gbogbo wọn ni wọ́n yẹ̀ bá pé kò sí tó kà wọn nínú ìṣẹ̀lẹ̀ yìí. So kí lóye tí wọ́n ṣe fi sí i tọ́jà sí pé tó bá fẹ́ present, wọ́n wá present bí gbà pé nígbà yẹn gbogbo sọ̀hábà wa pín sí ọ̀nà méjì, wọ́n bá wọn jà. Rárá o, àwọn tí wọ́n jà 95% wọ́n yẹn ṣe sọ̀hábà, wọn sì náà sọ̀hábà. Àwọn tó yá sí àwọn ò mọ ibi tí gbogbo wọn ti ń bára wọn bọ̀ ni àwọn tí wọ́n pọ̀ jù nínú wọn. Àwọn tí wọn ò mọ iyì wọn bí ara wọn báwọn ṣe mọ iyì ara wọn làwọn tó pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n pọ̀ jù nínú sọ̀hábà wọn ò ṣara kàn bẹ́ẹ̀. Àwọn làwọn munazilun, àwọn tí wọ́n kàn ń wòran tínú wọn ń bàjẹ́ wípé níbo ni kíni yẹn, níbo ni ọ̀rọ̀ ń já sí. Just like bí fìtínà ti ń ṣẹlẹ̀ láyé lónìí náà ni ẹ rí i pé aksar ulama yabkuna sirran, ọ̀pọ̀lọpọ̀ àwọn afa silent. Sí silent wọn ò túmọ̀ wípé inú wọn ń dùn sí nǹkan tí ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ èèyàn ní ń sunkún nínú ilé, ọ̀pọ̀ afa ní sunkún káàkiri àgbáyé Islam wípé ah, ta ló lérò pé ìlú àìtí níjẹta ni gbogbo àwọn ọmọ ilẹ̀ Qatar tó ń ṣe umra lọ́wọ́ wọn lé wọn jáde nínú haram. Kò sẹ́ni ọ̀rọ̀ ẹkún ni, kì í sọ̀rọ̀ dùnú. Àwọn tí ó sọ̀rọ̀ náà àfa wọn ń sunkún pé subhanallah, kí ẹ wo ibi tí kèfèrí, ẹ wo ibi tí wọ́n bá tù wá dé. Mùsùlùmí ń lé mùsùlùmí jáde nínú Kaaba, kí ẹ jáde ìlú yín, àti sọ pé ẹ sì ní ṣe àjì lọ́dún yìí. Ibi tọ́rọ̀ ń lọ nìyẹn. Gbogbo àwọn tí wọ́n pinlẹ̀ Rabitatul Alam al-Islami, Muslim World League, wọ́n bá ní àfa kan jẹ̀ta nínú wọn pé àwọn kàkún terrorists, pé kò sí nínú mẹ́mbà mọ́. These are people tó yẹ sí pé wọ́n ti gba oyè àgbáyé, recognition wípé àgbáyé láǹfà lágbàáyé, tó yẹ sí pé Saudi ló fún ẹlòmíì, Emirates ló fẹ́ ẹlòmíì. Nígbà tí fìtínà yìí bẹ̀rẹ̀, wọ́n declare wọn as terrorist. So irú eléyìí ni wọ́n ń pè ní fìtínà nínú Islam, àgbákò tó já sí wípé inú èèyàn ò máa bàjẹ́ wípé ń bo lọ̀rọ̀ àlùmọ́ ń lọ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ láwọn àsìkò yẹn. Àwọn tí ò dá sí ni wọ́n pọ̀ jù, tó yá sí pé wọ́n kàn ń sunkún, wọ́n dẹ̀ ń ṣàdúà. Àwọn tí ò lọ sójú ogun yẹn, àwọn ẹkún tí wọ́n ń sun ju tàwọn tó lójú ogun lọ, despite pé wọn ò mọ tó ṣẹlẹ̀ lójú ogun, àmọ́ kí wọ́n kàn mọ tí ń jẹ́ ogun láti gbà yà nẹ́bí pé ogun, ká gun ẹṣin, ká gbé idà, ká gbé àdá, ha, mùsùlùmí sí mùsùlùmí, àgbákò ni. Wọ́n mọ ìtumọ̀ rẹ̀. Irú rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lónìí tó yá sí pé mùsùlùmí sí mùsùlùmí, mùsùlùmí ò papọ̀ against America láti last 85 years tí ìyà ti ń jẹ àwọn ọmọ mùsùlùmí ní ilẹ̀ Philistine, tó yá sí pé inú Ramadan wọ́n máa ṣu air strike sí wọn ni, ẹ máa kú lọ, kò kú sẹ́ni tí ó bìjà yín. Bó ló ṣe dáa tó káwá sọ pé 1438 gbogbo ìjọba mùsùlùmí ti papọ̀, wọ́n fẹ́ lọ pàdé Israel. Israel àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀ ò pé 15 million, mùsùlùmí láyé is going to 16 billion. Tí gbogbo mùsùlùmí ayé bá papọ̀ lórí Israel, kìí ṣe ìjà tí ó gbàyà lọ́sẹ̀ kan, ìjà ọjọ́ kan ni tí wọ́n jẹ Israel run, tó yẹ pé àti èèyàn àti gbogbo ẹ̀ yóò sì di yẹ̀pẹ̀. Ìjà ọjọ́ kan ni, because èèyàn 1 billion lásán tí ó bá dájú ìjà kó subhanallah, kò jọra wọn, kò jọra wọn. Kódà kó má sí bọ́ọ̀mù, kó má sí kankan, òǹkà yẹn lágbára púpọ̀. Bó ló sì dá tó kọ́ wá ní 1438 nínú nǹkan tá a fi máa rántí ọdún yìí, mùsùlùmí wọ́n ti papọ̀ against Israel, wọ́n fẹ́ gba Philistine padà lọ́wọ́ wọn. Ìdàkejì ẹ̀ ló ṣẹlẹ̀. So ti abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala, irú fitna yìí ànábì tí ni yóò mọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run bá kó bá wa ṣẹ́ ẹ máa wò, kó bá wa ṣẹ́ ẹ máa. Ó fojú hàn wípé àwọn ọlọ́lá ayé wọ́n ti gba ipò àwọn àáfàá lọ́wọ́ wọn. Bí irú eléyìí bá ń ṣẹlẹ̀ ńgbà kan, kódà nù lu wa nínú táwa náà gbọ́njú bá, àwọn àáfàá wọ́n nítumọ̀ lọ́wọ́ àwọn ọlọ́lá. Mo rántí àkéré ńgbà náà, ńgbà tí gọ́vnà Lawal àti Saraki fi ń jà, àwọn bàbá alájà àgbà wà láyé ńgbà yẹn, àwọn ni wọ́n pè àwọn méjèèjì, wọ́n lè bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn, tí wọ́n padà fi lọ dúpẹ́ ní Central Mosque, tí wọ́n fi ṣàdúrà kan, àwa náà wà ń bẹ́ ńgbà yẹn. So bó ipò àwọn àfáà nìyẹn pé tí àwọn tí wọ́n jẹ́ ọlọ́lá tí wọ́n bá ń bára wọn jà, káti máa rán àwọn àfáà máa sọ wípé ó yá, á travel lọ sílùú eléyìí, ìwọ ọba ìlú yìí, ó yá, dákun pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, kìí ṣe torí ara yín tí Islam ni ẹ wò, ẹ dákun. Kò sí àfáà náà, wọ́n ti jẹ àwọn àfáà run, torí pé ta làfáà tó tó bẹ́ẹ̀ yóò jẹ tán. So fitina ni o, fitina ńlá ni. So ti yé, fitina ńlá ni.
Máa kí al-ulama'u warathatul anbiya, àwọn àfa àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Ọjọ́ tẹ́ ẹ bá dá ẹ̀sìn dáwọn olóṣèlú àtàwọn ọlọ́lá, ẹ gbàgbé ẹ̀sìn o. Gbogbo àwọn tó ń bára wọn jà yìí, kò sẹ́lẹ̀sìn nínú wọn o. Àwọn ọlọ́lá ayé ni gbogbo wọn o. Kálukú sì ń jà fún ìjọba rẹ̀ ni o. Kálukú ń jà fún kí ọlá má bọ́ má dílé òun lọ́wọ́ ni o. Kìí ṣe jẹ̀sìn o. Ìyẹn ni ó fi bàyẹn nínú jẹ́ jù. Wọ́n wá ní tí erin méjì bá ń jà, ta ni ó jẹ̀yà? Koríko tó bá wà ń bẹ̀ ni ó jẹ̀yà. Àwọn ọmọ ìyá wa tó wà ń lẹ́kọ́ tọ̀rọ̀ tó ń ṣe àjẹ́ lọ́dún tí wọ́n ti sanwó, níbo la lérò pé wọ́n wà nísìnyí? Ìwọ náà fi lọ́ra rẹ wo hajj bó ṣe wọ́n nísìnyí. I think 1.5 làwọn èèyàn tó ń san nísìnyí. Kéèyàn wá sanwó hajj fún àníyàn nílò hajj lọ́dún yìí. Kódà tí wọ́n bá ní òdọ̀dún tí ń bọ̀, hypertension tí yóò ní kó tó dọ̀dún tí ń bọ̀ kò ní jẹ́ kékeré. Because nǹkan tí yóò ní expect rárá ni pé ah, yìí qualify láti ṣe hajj. Hamedi à ń lọ hajj, ṣé à ń lọ hajj láwọn tí àbúrò wọn kílíà gan. Kó wá jẹ́ sí wípé because of political reason a sì bá ní àwọn kan pé kọ́mọ́ wá ṣe hajj. Nǹkan ìbànújẹ́ ni. So Ramadan àsìkò gbígbàdúrà ni. Ó dùn mọ́ wa pé ní oṣù yìí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe bà wá nínú jẹ́. Ẹ jẹ́ ká máa fi sínú àdúrà. Tá a bá ń ṣe tàràwí, tá a bá ti débi ìforí kanlẹ̀, gbogbo ohun tá a bá ń ké, ìwọ tó o bá mọ̀ pé mùsùlùmí ni, ọ̀rọ̀ Islam gbọ́dọ̀ kan o. Ó lè máa pera ẹ mùsùlùmí kọjá sí pé bọ́ọ̀lù nìkan lọ̀rọ̀ tiẹ̀. Ṣe aago 10 lónìí wọ́n ní kí ní Real Madrid àtàwọn kan ní ó gbá bọ́ọ̀lù. Ìyẹn ni wàhálà ilé ayé tiẹ̀. Kò sí ẹ̀sìn tó kàn ó mọ kankan tí ń lọ lágbàáyé ẹ̀sìn. Wípé aburú tí ń lọ nínú Islam lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń kan gbogbo mùsùlùmí, ó nímọ̀ kankan pa rẹ̀, yóò burú fún yàn tí yàn bá rí báyẹn. So contribution rẹ, tó bá yá sí pé àdúrà ló kéré jù tí wọ́n lè fi contribute, àdúrà ló máa ṣe. Àwa táwa lè lo àdúrà, tá a tún lè lo lisan, èyí táwa náà ń ṣe nísìn contribution ni, torí pé à ń ṣe awareness. Tí èèbá ṣe bí wá sí ìta, ẹlòmíì ti gbọ́n tí ń ṣẹlẹ̀, ẹlòmíì yóò mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ẹlòmíì yóò mọ̀. Òun kàn ń gbàwẹ̀ lọ ń tiẹ̀, tásìkò sínú bá tó yóò sínú, yóò sì jẹ sàrè. Òun mọ̀ pé kankan lọ láyé. À ń sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó yá sí pé ẹni tí èsè mùsùlùmí, àwọn náà ń yanu pé how did you arrive at this level? Pé níbo lẹ́ẹ̀ tí ń bá bọ̀ tẹ́ fi wá bá débi tẹ́ wáyé láwọn tí èsè mùsùlùmí. Because tó bá yá sí pé in the world of Christendom, láàrin àwọn Christian ilé ti ṣẹlẹ̀, kò ju ìṣẹ̀lẹ̀ tí Pope ó yanjú láàrin wákàtí 3 lọ. Pope, ẹni tó jó láàrin Christian ní ilẹ̀ Rome, ẹni tí wọ́n gbà pé spiritual leader. But àwa mùsùlùmí, àìnà spiritual leader, kò sí spiritual leader fáwọn mùsùlùmí. Wípé èèyàn kan ṣoṣo tí gbogbo mùsùlùmí ń wò lágbàáyé, wípé èyí tó bá sọ ó ti parí, kò sí. Torí pé ẹni tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìròyìn tí ó pè sí lára kìí ṣe ìròyìn kékeré. Yóò ní sultan authority, yóò sì tún jáfa. Kò lè jẹ́ olóṣèlú, kò lè jẹ́ ọlọ́lá àbàdà, kò lè jẹ́ ọlọ́lá. Torí pé àwọn ọlọ́lá máa ń ta ẹ̀sìn fún ọlá ni. Gbogbo àwọn táwọn pé akọ̀kú ẹ̀sìn lé àwọn ọlọ́lá lọ́wọ́ pé kọ́ máa ṣe a mọ́ta ní. Ẹ lọ bèrè tó ṣẹlẹ̀ ní Dawlatul Umawiyya, ẹ lọ bèrè tó ṣẹlẹ̀ ní Dawlatul Abbasiyya, àti ìjẹta títí dì sí. Gbogbo tí wọ́n ṣe kù láwọn dínásì méjèèjì yẹn, òun là ń jẹ àti ìjẹta yìí. Kò sí ọlọ́lá kan tí ó wàá bá bàrà ẹ̀sìn débi pé kọ́lá bó mọ́ òun lọ́wọ́ abadan. Ẹ̀sìn ó yà lọ ni, ẹ̀sìn ó yà lọ ni. So ti yé báyẹn tọ́, ká máa rántí alhumma nínú àdúrà. Allahumma wahid kalimati muslimin, Allahumma la tushattit shamlana. Shamlu wa, Ọlọ́run kó má jẹ́ kó tún yẹ jù báyìí lọ. Ó ti yẹ ná, ó ti yẹ. Ìkan tí yẹn bá yẹ pé Ọlọ́run máa yà wá, à yà wá bò, àní Ọlọ́run kó so wá papọ̀ padà, ó ti yà wá. Nígbà tí mùsùlùmí bá ń sọ fún mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ pé kó má wá sí hajj, tí wọ́n bá ń declare àfa mùsùlùmí as terrorist, kí lẹ́ ń sọ yìí? Àmọ́ túmọ̀ terrorist ni. Even ọ̀tọ̀ Ọlọ́run tó jẹ́ kèfèrí, tó bá pè ní terrorist, yóò lọ fọlọ́pàá mú ọ ni pé ó pe òun lẹ́ni tí ń da ìlú rú, ó pe òun lẹ́ni tí ò fẹ́ jẹ́ kí ìlú nísinmi. So ti yé. Ó sì ń túmọ̀ wípé American definition fún terrorism, òun sì làwọn mùsùlùmí ń lò títí dìsìn.
Dr. Yahya Murtado, Ìbàdàn ni wọ́n wà. Wọ́n ní wọ́n deliver lecture kan pa terrorism. Ó wá ní kí ni definition terrorism? Ó níbi tá a ti gbé rọ́ọ̀gì ni o. Ó ní gbogbo wa mùsùlùmí tó yẹ sí pé American definition ló ń lò fún terrorism, ó pè mùsùlùmí ẹgbẹ́ rẹ ní terrorist. Ó pè mùsùlùmí ẹgbẹ́ rẹ ní terrorist. And that is why tó fi já sí pé ó lè rí mùsùlùmí tí ń pe Israel ní terrorist. Israel ó kúrò nílùú tí ó kúrò from nowhere, wọn ò nílùú, wọ́n kọ̀ sára wọn káàkiri àgbáyé ni. Wọ́n dẹ̀ sára wọn, wọn ò ní ìlú tiwọn, wọ́n dẹ̀ lọ sílùú onílùú, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ju bọ́ǹbù, wọ́n ń ju air strike, tí wọ́n fi wá lé àwọn ọmọ onílùú kúrò nínú ìlú. Wọ́n wá declare ìlú onílùú ní ìlú àwọn ní gbogbo àgbáyé, kí gbogbo ibi tí àwọn ẹ̀yà wọn bá wà ní gbogbo àgbáyé kọ́ mọ̀ bọ̀ wá ibi tí àwọn tẹ̀dó sí ni. Tó bá wá ń ka ọ̀rọ̀ nípa terrorism, ò ní ibi tí wọ́n ti pè Israel ní terrorist. Èyí tí Israel ṣe yẹn ò kì í ṣe terrorist. Tó bá wá rí ìlú kan tí ó yẹ sí pé àwọn ọmọ mùsùlùmí ibẹ̀, sójà dìtẹ̀ gba ìjọba, tí àwọn mùsùlùmí ibẹ̀ wọ́n sọ pé àfún sójà ní agbára tí máa darí wa, bá wa gbé agbára wa padà fún ẹni tí a fi síbẹ̀, àwọn ẹni yẹn wọ́n ti di terrorist tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí. Sẹ́yìn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Egypt kan ẹ̀ ní Sisi tó wà ní ipò ní Egypt, sójà kan ni. Lọ́sàn-án kan báyìí ni wọ́n kó ìbọn, ni wọ́n kó gbogbo nǹkan, wọ́n sì dìtẹ̀, wọ́n lọ gba ìjọba. The same òun yìí náà ní declare Qatar as a terrorist country. Sisi ilẹ̀ Egypt, ẹ wo nǹkan now. Sisi ò kí ń ṣe terrorist o. Tó bá lọ Google kọkọ̀ tẹ terrorist, ò ní rí Sisi ń bẹ̀. Àwọn tó mọ̀ wá rí ní terrorist làwọn tó yẹ pé wọ́n ń jà fún Islam, àwọn terrorist nìyẹn. So ọ̀rọ̀ yìí ó wá ìdè gan, odidi topic ni. So ti yé báyẹn. Ó máa ń báyẹn ní jẹ́ pé when it comes to international politics, àwa mùsùlùmí are useless, pàtàkì jùlọ àwa tá à ń ṣe súnà, a nímọ̀ kankan pa international politics, kí làwọn kan ti ń lọ lágbàáyé. Àní téèyàn bá nímọ̀ nípa àwọn nǹkan báyìí, ó máa gbé rọ́ọ̀gì, because wàá kọ́ dàbí òkú ayé tó yá sí wípé ibi tí wọ́n bá fi ọ́ sí náà ló wà, ó ní ríta, ò ní rí kankan. Wal-hukmu ala shay'in far'un an tasawwurihi. Tó bá sì dájọ́ lórí nǹkan, ó mọ Genesis, níbo lọ̀rọ̀ ti ń bọ̀, níbo ló dé, níbo ló ń lọ. Tó o bá fi lè mọ mẹ́tẹ̀ẹ̀ta, dídákẹ́ náà gan fẹ́ lórí ju kó sọ̀rọ̀ lọ, because o bá sọ̀rọ̀, ó dànkarú. Ó ti yé abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala pé kó gbé olùrànlọ́wọ́ dìde. Wa man nasiru illa min indillah, wa man nasiru illa min indillah. Kó gbé olùrànlọ́wọ́ dìde, òun ló mọ bóun ṣe lè ṣe. Níbi ìjà àrùn, Trump ti ń bú àwọn mùsùlùmí, subhanallah, ọ̀rọ̀ ẹkún lọ́rọ̀ yìí. Trump ti ń sọ fún àwọn mùsùlùmí la useless jù tí èpè 6 months. Trump wá ń sọ wípé òun ó invite àwọn mùsùlùmí wá sí White House láti parí ìjà wọn. What a useless nation la jẹ́. Ẹni tí ń pè wá ní useless nation tí ò tí ì pé 6 months, òun náà pé ẹ máa kóra yín bọ̀ wá fóun ní White House. Ṣèbẹ́ni tí yẹn bá fẹ́ pààyàn lé, tó bá fẹ́ parí ìjà, wàá mọ travel ọ̀lú kọ̀ọ̀kan. Ìgbà tí Kuwait tí èsè party níbi ọ̀rọ̀ yìí, láti bí ìjà àrùn, ẹni tó jóró Kuwait kò nísinmi, inú plane ní ti ń ṣínú láti Dubai lọ sí Qatar, padà sí Saudi, padà sí Egypt, padà sí Bahrain ni lójoojúmọ́. Ìlú márààrún bí ṣe ń kó ènìyàn lẹ́ni tó jó lórí Kuwait. So ìwọ tó fẹ́ ṣàtúnṣe, ó kúrò níbi tó wà. In tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn lè ṣẹlẹ̀ sí region tí yín náà. Ó lọ bọ́n kálukú sọ̀rọ̀. Ẹ wo ọlá tí wọ́n fi ń sọ̀rọ̀ pé mùsùlùmí àti useless. Òun ẹ tó ẹni tó wọn wà gun plane láti Amẹ́ríkà mọ́ á bẹ̀ ẹ máa kó àwọn ìbọn White House. Ẹ̀yin useless community sẹ́yìn tí ń pè wá pọ̀. Lẹ́yìn náà, mùsùlùmí ṣe ń jà kó jásí pé kèfèrí ni ó parí ẹ̀. Ẹ̀ rí pa useless. Ainal ulama, àwọn àáfàá yín dà? Ṣé kò sáfà mọ́ náà ló ń mọ̀ ni? Ṣé kò sáwọn àáfàá tí wọ́n lè bá wọn lọ́lá sọ̀rọ̀ ni? Ní ìgbà tí Babangida àti Ìdí Àgbọn tí wọ́n fi wà ní regime ní Nàìjíríà ń bí, so clash wá ṣẹlẹ̀ pẹ̀lú, àbí Babangida kọ́, Buhari àti Ìdí Àgbọn. Wọ́n wá ṣe òfin wípé káwọn èèyàn máa kó pépà wọlé mọ́, torí àwọn iléeṣẹ́ pépà tó wà ní Jẹ́bà àtàwọn bòmíì.
Sẹ̀wọ̀n bá ṣe ń ṣe ní ìsìnkú kan máa kó ráìsì wọlé, bá ṣe ṣe ń gbà yẹn náà nípa pépà. MKO Abiola ship 55 ló ti ọ́dà fún kí wọ́n tó ṣe òfin yẹn tó ti wà lọ́nà ọ̀rọ̀ kó padà ò ṣeé ṣe mọ́. 55 ship of paper. Ìgbà tó ti rí òfin yẹn, òun ń wò láwàdà pé irú òfin yẹn kìí ṣe bí kéèyàn wá lóun ó mú gbogbo ìgbésí ayé yẹn. 55 ships. Ìgbà tí àwọn ships yẹn bà sórí omi tí wọ́n dé Àpápá lẹ́kọ̀ọ́, ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Níbo lòun ó ti bẹ̀rẹ̀? Mùsùlùmí ẹgbẹ́ òun ni ó ṣeré lè bọ̀ òun. Ta ló lọ bá? Ẹsẹ̀kẹsẹ̀ ó di Agége lọ́dọ̀ bàbá Lágége. Kí bàbá Musa wá bá yín ní o. Ẹ̀ ń sọ fún ànáwó fẹ́sìn, ibi tá à ti ń rówó ni wọ́n ti dì yí o. Kò sí nǹkan kan mọ́ o. Ò ní dandan arilẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, báyìí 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 báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ bọ́n ṣe máa ń pẹ́ra wọn lé tó tó yẹ pé wọ́n yẹn wọlé àwọn ọlọ́lá. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n sì gbà sọ̀rọ̀. Ẹ ẹ kí gbogbo ẹ government house Èkó ló wà, ó di Ìkẹjà. Ìdí àná, ah, bàbá lálẹ́ nǹkan kan, ah, dákun, ọ̀rọ̀ tí mo bá wá yìí ò gbà kí n sọ pé kẹ wá, èmi ló yẹ kí n wá bá yín. Abíọ́lá yìí ni nínú àwọn táwọn wò nínú Islam ni mélòó náà ni wọ́n tó bá tún fìdí jálẹ̀ tátúlẹ̀ lómi tá fìdí zaka rẹ̀ gbogbo ẹ̀ náà ni mùsùlùmí ń jẹ. Ẹ ṣàánú rẹ̀, èmi lè fẹ́ kéèyàn takò òfin, ṣùgbọ́n ẹ bá ń wo bí tiẹ̀ yìí ṣe wà, ẹ dákun ẹ ṣàánú mi. Tí wọ́n fi wá yanjú ọ̀rọ̀ náà. Ipò àwọn bá fàṣẹ yẹ kó rí ní ẹnu àlùmọ́ táwọn ọlọ́lá bá ń bára wọn jà, àáfà àkọjá ẹni téèyàn lọ tì mẹ́bì kan pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ abadan. Tí ìlú tó máa ń ṣe àáfà báyẹn, ó fẹ́ bá Ìsìlámù jẹ́ ni. Pé àwọn àáfà wà di wípé tá máa ń sọ̀rọ̀ kó gbọ́dọ̀ dá sí i. Kí ni iṣẹ́ àwọn àáfà tí wọ́n bá lè dá sọ̀rọ̀ àlùmọ́? Wọ́n sì yanjú rẹ̀. Ẹwúrọ̀ ẹni tó jọ́ lọ́wọ́ yẹn, ó tún jẹ́ kó mọ iye wọn pé alhamdulillah, báwọn àáfà sì gbọ́dọ̀ rí ní ẹnu àlùmọ́. Àjọ tó bá di pé àfọ ò lè sọ̀rọ̀, àfọ ò lè ṣe kankan, kálukú ń borí ara rẹ̀ sá, ẹ̀rù ń bo ń kálukú, tóun bá ṣe kíní kan wọ́n mọ òun. Afẹ́ bẹ́ẹ̀ sì jẹ́nu, Ọlọ́run ò ní fún wa bàjẹ́. So ìyẹn ló fà tó fi jẹ́ sí wípé awareness ó ṣe pàtàkì. Irú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láwọn ilẹ̀ lábá ó fẹ́ mọ ṣẹlẹ̀ ń bí yìí náà. Ẹ̀rì àwọn tó ń jẹ́ lọ́ba lọ́ba tí ń lo láwàlí, àwọn afẹ́ daṣẹ́ méjì papọ̀ fún wọn. Lẹ́yìn tí wọ́n ń jẹ́ ọba, á tún máa pè wọ́n pé ọmọ àfa gbà sáfà lòun ni. Àwọn tí ó lè kan fati àtẹ tí wọ́n fẹ́ sọ wọ́n dà fà ipe torí láwàlí tó ti lò ọba ni òun náà tó lò lórí àwọn àfà abadan. Tọ́rọ ìsìn bá ṣẹlẹ̀ yóò jókòó yóò béèrè wọn sọ fún mi. Kò yẹ kó rí gbà yẹn. Ẹ̀rì tọ́rọ̀ wíwó sùn bá ti ṣẹlẹ̀ ní ó fà tó fi já sí pé manipulation fi máa ń ṣẹlẹ̀. So ti yé báyẹn. So ká má jẹ́ kí ìtàn kó rìpítì ara rẹ̀. Àwọn àfáà yìí kò tọ́lọ́run fi wọ́n sí al-ulama'u warathatul anbiya, àwọn jogún àwọn ànábì Ọlọ́run. Kò wá sí ẹni tó tó ànábì Ọlọ́run lórí ilẹ̀. Ó jẹ́ ọba ni, ó jẹ́ olórí kan ni, ó jẹ́ kìíní kan, àwọn ànábì Ọlọ́run lálákọ̀ọ́kọ́. So ti yé, àáfàá gbọ́dọ̀ máa lè fún yín ní mọ̀ràn pé báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. So àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala pé kí ó ṣàánú àlùmọ́, kí ó dá ògo wa padà. Ògo wa ti lọ o. Ògo wa wà níbi ìgbà tí àwọn àáfàá máa ń wọlé táwọn ọlọ́lá tí wọ́n sọ fún wa pé báyìí lẹ́sìn sọ pé kẹ́ ṣe, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ìgbà òun lògo wa wà látọjọ́ tó ti di wípé wọ́n ń fi àáfàá sẹ́wọ̀n lórí kọ́kọ́ sọ pé ẹ bẹ̀rù Ọlọ́run.
Wọ́n ń fi àáfàá sẹ́wọ̀n lórí kọ́kọ́ sọ pé ẹ bẹ̀rù Ọlọ́run, ògo wa ti lọ látọjọ́ náà. Ìlú bíi ilẹ̀ Egypt, tó bá ṣe kútúbà, wọ́n kọ́kọ́ gbé kútúbà lọ Ministry of Islamic Affairs. Wọ́n wo kútúbà tó fẹ́ deliver, tí wọ́n bá ti gbóhùn tẹ̀lé lótò lè ṣe kútúbà. Níbo là ń bá Islam lọ? Àwọn olóṣèlú ni wọ́n mọ̀ sanction kàtàkà nínú mọ́sálásí. Àwọn àlàláńkì ogun mẹ́ta sọ yìí kìí ṣe iṣu kékeré. Ọlọ́run mọ́jọ ó wọlé tó wọ́n bí mi. Ìgbà kan ọdún tí mo ṣẹ̀ṣẹ̀ jáde Mẹ́kà tí mo ṣẹ̀ṣẹ̀ wá kó wá sí Ìlọrin, àwọn aláwọ̀ kan bẹ wọ́n ń ké gáréjì Ọ̀fà, Dáàrú Kìtàbù ni wọ́n ti wá ṣiṣẹ́ ńgbà yẹn. Mo wá lọ kí ọ̀rẹ́ mi kan wá ní kí n sìn òun débẹ̀ pé wọ́n ní kóun lọ gbé oúnjẹ kan fún wọn. Ìgbà tá a wá débẹ̀ àwọn ń sọ̀rọ̀ lọ, lábọ̀ yẹn wọ́n sọ fún mi pé wàláì tóun ó bá tún ayé wa, òun prefer Nàìjíríà ju Egypt lọ. Mo wá ní kí ló dé? Ó ní subhanallah, ó ní al-ulama ad-du'at ahrarun huna abid indana. Ó ní àwọn àfa àwọn tí ń pèkù sójú ọ̀nà Ọlọ́run, ó ní ẹ̀ mọ̀ free níbi báyìí o. Ó ní lórí kútúbà àyè gbà yín kò sí tẹ́yìn sọ, kò sí ọlọ́pàá tí máa ń mú yàn. Ó ní lọ́dún àwọn kútúbà tẹ́yìn ó ṣe lọ́jọ́ jimá, ìjọba àkókò sáyẹ̀nsì. Sódà tí nǹkan tó bá jọ máa ń tára ló fi lajú nípa ẹ̀sìn wọn tó bá níṣe pẹ̀lú máa ṣe ń darí ìlú òní fi máa. Nǹkan tí ń ṣẹlẹ̀ nìyẹn.
So a fi àsìkò yìí dúpẹ́ fáwọn ìjọba tiwa náà, wàhálà wọ́n tíra ìbí èyí hùn, because èmi ò lè gbé ìlú tẹ́mi ò ní ti free o, because ìwọ̀n abẹ́ sọ̀rọ̀ yín sọ̀tẹ̀ tún mọ́ wá gára nílò, èmi ò lè gbé ìlú báwọn. So wọ́n tíra ibi yẹn, wàhálà ẹ̀rì tán bá pe àwọn olóṣèlú kan àwọn fásitì bí wà sí, tó bá jẹ́ irú àwọn oníwàásí tí máa ń sọ òdodo bí Alhaji Abdulgani Àbòtó, yóò sọ òdodo fún wa tí ẹ̀mí wọn mì dáadáa lójú wọn náà sì ní ẹ̀sìn nígbà pé ẹ máa lọ sí, ẹ máa lọ sẹ́wọ̀n, ẹ máa lọ kankan, kìí sí gbogbo yẹn, wàláì kìí sí gbogbo yẹn. So Ọlọ́run kò san wọn lẹ́sàn-án bí wọ́n ṣe yẹn dá o, wàláì freedom of speech. Irú ìyẹn ní Islam ń sọ fún wa. Any interpretation tó bá go against the freedom of speech is anti-Islam. Èèyàn lè misinterpret Islam pé òun sí Islam gbọ́yé, káwá present Islam ní present wípé ẹni tó bá jẹ́ olórí igbákejì Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́dọ̀ kùn tọ́lọ́run bá ṣe nǹkan kan, gbogbo tóun náà bá ṣe àárọ̀ àmọ́ sọ́nù yàrá wa ni, a gbọ́dọ̀ sọ kankan. Misinterpretation so ti yé báyẹn. So ìyẹn ló pàtó jásí wáyé pé nígbà yẹn Umar ibn al-Khattab, kí ló ṣẹlẹ̀ nígbà tí ń ṣe kútúbà pé ẹ̀yin èèyàn ẹ ti jẹ aláṣejù níbi sàdáàkì, obìnrin lásánlàsàn ló jáde publicly sì ni, kì í ṣe secretly. Limadha Allahu yu'tina wa anta tamna'una. Ọlọ́run fún wa ń kanu Quran, ṣé ò ká ni? Tó bá kà sóò gbọ́yé ni. Nígbà tó wọn sọ pé wa ataytum ihdahunna qintara, Ọlọ́run tí a bá fẹ́ sanwó sàdáàkì kìntọ́r ní kẹfọ́ obìnrin sọ́ọ̀mọ̀ túmọ̀ kìntọ́r. Umaru ni asabatil mar'a wa akhta'a Umar. Ah, ké àyà yìí bó ṣe rán mi létí rà bí wọ́n pé ń kárí pé ọmọbìnrin yìí tiẹ̀ ní kẹ́ mú, mo ṣe mistake publicly. So ìmú láti wá rí pé inú yàrá ni ẹ ò gbọ́dọ̀ sí ògbọ́ abadan. So ti yé báyẹn, ibi tá a sọ dé nìyẹn tó fi di wípé ẹ̀wọ̀n gbogbo àwọn àfà wọn lọ ẹ̀wọ̀n ṣeré wọn ṣe kínní. Just last 3 years nínú Ramadan báyìí náà ni tí àwọn Israẹli tí wọ́n ń lálà ṣe mùsùlùmí, tó yẹ pé Imam Sudais àmọ́ sáà ìjáfà gbé òun náà pé ah ah, what a useless umma la fẹ́ yà báyìí, kí wọ́n ń pa àwọn ọmọ ìyá wọn nínú Ramadan. Kódà ẹ̀yà tó kéré jù lágbàáyé lónìí, kò sẹ́ni tó lè máa pa wọ́n bí ẹran báyìí. Kátó wá láwọn tá a pọ̀ tí wọn ò bá ní tó bẹ̀rù lára wa, ṣé kò yẹ kó bẹ̀rù púpọ̀ wa ni? Tó fi wá ṣe kùnúùtù Tinubu tó ṣépè fún Amẹ́ríkà, ṣèbẹ́ wọn ni wọ́n ti ṣe ọdún lọ́dún náà. Àwa tí ìlú wo rí báyìí kílẹ̀tà ní dúpẹ́ fọlọ́run ọba wípé àfírí àwọn èèyàn ń ṣe wá sí fáwọn ìjọba. In fact, àwọn olóṣèlú nínú experience tí mo nípa àwọn tó bá rí àwọn àfọ òdodo tí ó bá wọn sọ̀rọ̀, they are ready to change. Wọ́n ready láti change dáadáa láwọn tó bá rí àwọn àfáà gidi tí wọ́n kó sáwọn àfáà gidi lọ́wọ́, tẹ́ ẹ bá ń ṣàlàyé fún wọn, wọ́n mọ̀ gbọ́. Bùkákọ̀ wá dákẹ́, ẹ mọ̀sọ̀ kankan fún wọn, ẹ mọ̀sọ̀ kínní àṣẹ̀ṣẹ̀ mọ̀ wá gbàtà tó ní private meeting. Ṣé àsìkò sí ìwá dàbí àwọn ìgbà kan tó já sí pé abẹ́ igi ní kálukú tí máa ń bá olórí? Ẹni tó jẹ́ ṣèpì máa mọ odidi ìlú tó bá lóun ó rí gọ́fúnà, oṣù 3 ó lè má make it with protocol, kò ní make it within 3 months. Tó yẹ pé wọ́n máa tún kinní fún wọn ni, wọ́n máa tún appointment fún wọn ni. Tó bá fún táìmù kan lè ní presidency pé àwọn lásìkò yẹn kò sáàyè báyẹn. Even governor gan tí ò bá fẹ́ wà láwọn kẹ́ ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ lórí fóònù fóònù so ti àbí kẹ́ make ẹ open lórí Facebook kí gbogbo ayé rí kóhun náà rí látara bẹ̀. So ti yé báyẹn. Ẹ̀ so Ọlọ́run ọba kó ṣàánú wa. Allahumma a'id ilayna majdana, Allahumma wahid kalimat al-muslimin, Allahumma unsurna wala tansur alayna, Allahumma a'id lil ulama dawrahum fi hadha ad-din, Allahumma a'id lil ulama dawrahum hadha ad-din, واستبدلهم بالأكام والأمراء، استبدلهم بالأكام والأمراء والدكتاتوريين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة ما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.